Sàárè lélẹ̀.
Sàárè ni.
Àwa náà sin síbí yìí báyìí.
Inú àwọn ìyá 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 eléyìí nísìnyí, ó ti lé ní 170 tó tún wà bẹ́ẹ̀.
Over 170 years
Ó ti lé 170 tó wà bẹ́ẹ̀. Eléyìí náà 170, ẹ̀gbọ́n àtàbúrò ni.
Mo ti rí ẹni tó mú okó ẹ̀. Yeah, director of Central Bank ni ẹni yẹn. Mi fẹ́ dárúkọ ẹ̀ because of security purpose. Ẹni yẹn ń ṣiṣẹ́ nínú àwọn Central Bank wa ní Nàìjíríà yìí. Ìyàwó ẹ̀ ló fún lábàrá látọjú oorun.
Àìdá wọn ṣèsìn ọ̀sẹ̀, àìdá wọn ṣèsìn fẹ̀rẹ̀, àìdá wọn ṣèsọjí. Níwọ̀n ìgbà tí bàbá wà láàárín wọn tó wá, tí ó bá na ọwọ́ báyìí, ọwọ́ àdẹ máa kan orí ẹnì kọ̀ọ̀kan àwọn tí wọ́n wà ní ṣọ́ọ̀ṣì láti ibi tó dúró sí.
Ká ní bàbá lẹ́ ń bá sọ̀rọ̀ bí ẹ ṣe ń bá wa sọ̀rọ̀ yìí, á dàbí pé ohun tẹ́ ń gbọ́ á dàbí bẹ́ẹ̀ ni pé mẹ́rin márùn ló ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo.
Nígbà tí bẹ́ẹ̀ ṣe lanu tẹ́ ẹ sọ̀rọ̀
Yes, tí mo ń sọ̀rọ̀ yẹn, á ní ẹ̀kọ́ nínú, ẹ máa gbọ́ ohùn bí ìgbà tí èèyàn bíi mẹ́rin márùn sọ̀rọ̀. Primate rán òun gẹ́gẹ́ bí ọmọ àti ìyàwó bàbá pé kán kó ẹ̀bùn wá fún bàbá láti Èkó. Wọ́n wá láti Anthony, wọ́n ti wá sí abúlé Dàda. Ṣé ẹ lè bí pé gbogbo ohun tó kó wá yẹn, kí wọ́n tó dé Dàda, bàbá ti kọ gbogbo ẹ̀ sínú ìwé.
Ẹni tó ń kó nǹkan bọ̀ wá Tí kì í sì ṣe pé wọ́n ti sọ fún wọn
Ẹni tó ń kó nǹkan bọ̀ wá bá. Wọ́n sọ fún, kò yẹ mọ̀ pé nígbà yẹn kò sí communication.
Yorùbá Gidi TV.
Orílẹ̀-èdè àgbáyé. A wà ní òpópónà abúlé Dàda níbi tí wọ́n tọ́ka sí fún wa wípé tá a bá débẹ̀, á mọ̀ bó ti ń lọ gan nípa ìjọ aláṣọ funfun. Wọ́n ní abúlé Dàda níjọ aláṣọ funfun ti bẹ̀rẹ̀. Ó dáa o, bíbẹ̀ ni bíbẹ̀ kọ́, òní làá mọ̀. Kí làwọn ẹ̀rí tí wọ́n fi gbé nídìí pé òótọ́ lọ̀rọ̀ yìí nígbà tá a bá dé abúlé Dàda? Ìgbà yẹn gan-an láti fìdí ọ̀rọ̀ múlẹ̀. Ìjọ aláṣọ funfun èwo? Sẹ̀lẹ́ ni àbí Kérúbù? Abólórúkọ míì tó ń jẹ́? Ṣé ìjọ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì náà ní ṣá? Ẹ máa farabalẹ̀ nínú ìrìn àjò yìí láti gbọ́ tuntun, láti tún rí i wò lónìí ni kò ní dọ̀la.
Yorùbá Gidi TV.
Abúlé Dàda ńlá gbé yín wá yìí o. Ẹ bá wọ̀ tún wò sí, ẹ ti ráwọn èèyàn.
Hòtẹ́ẹ̀lì.
Fẹ́mi ti náwó sí báyìí.
Hòtẹ́ẹ̀lì náà tún wà níbí.
Àbí hòtẹ́ẹ̀lì.
Ah, ilé ìtura rèé o.
Hòtẹ́ẹ̀lì.
Hòtẹ́ẹ̀lì rèé o.
Fẹ́mi ti wá náwó sí.
Àkíkà. Wọ́n lè try. Ato two plots.
Ojú tún lọ. Ojú sí sáà náà.
Ẹni foresight. Rárá, máa pawó ẹ̀wẹ̀rẹ̀ wẹ́rẹ́ mẹ́ẹ̀.
Tó wá ṣe program ibi tó bá níbi tó máa sùn, wá tó máa sùn.
Ṣé náà bí ìdá wa yìí?
Ah, inú àṣepa. Kódà wọ́n kó lọ gbogbo ìgbọ̀n wá síbẹ̀ ni. Gbogbo fátìrì yẹn, gbogbo fátìrì yẹn wọ́n ti rà wọ́n wá bí.
Ọ̀pẹ̀lẹ̀. Ọ̀pẹ̀lẹ̀ lókè rẹ̀ kẹ́. Igi àgbálùmọ̀ rẹ̀.
Mo mú nǹkan sàgbàdo yìí lára, àgbàdo yẹn lára. Kódà. Fọlọ́ lókè.
Ẹ káàsán, ẹlẹ.
Ẹ ǹlẹ́ o, ẹ̀yin èèyàn mi káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi TV. Ìsọfúnni kan ni mo gbọ́ wípé ibi tí ìjọ aláṣọ funfun ti bẹ̀rẹ̀ nílẹ̀ yìí, ó wà níbì kan tọ́pọ̀ èèyàn ò fojú sí. Mo ní ṣé ó lè jẹ́ bẹ́ẹ̀ ní tòótọ́? Wọ́n nípínlẹ̀ Ògùn ni. Wọ́n ní Abúlé Dàda ní orúkọ tí abúlé náà ń jẹ́. Mo bá tọlọ́kọ̀, mo ta lé ọkọ̀ akórẹ̀rẹ̀, ó di Abúlé Dàda. Abúlé Dàda la wà yìí o. Mo bá àwọn alàgbà kan pàdé tẹ́ gbóhùn lẹ́nu wọn. Báwo ni ẹ tabúlé Dàda ti jẹ́? Báwo ni ti ìjọ aláṣọ funfun yìí ti jẹ́? Kí lẹ̀rí àrídájú tá a tó fìdí ẹ̀ múlẹ̀ tá a fi sọ pé ìjọ aláṣọ funfun àkọ́kọ́ rèé ní Nàìjíríà? Mo kí yín o.
Ẹ kúrọ̀lẹ́.
Yes sir. Inú mi dùn láti rí yín. Ẹ bá ń dárúkọ yín fáwọn èèyàn wa káàkiri.
Orúkọ mi ni Right Reverend Dr. Olújìmí Ìdòwú, tí mo jẹ́ General Evangelist, the Church of God of Israel, and administrator fún the Church of God of Israel Aládùúrà ní gbogbo àgbáyé.
Ẹ bá ń káwọn èèyàn wa sà.
Orúkọ tèmi ni Reverend Apostle Adúràpé Gabriel, tí mo jẹ́ alága láti chairman Ẹ̀gbá Diocese fún ìjọ The Church of the Lord of Israel Aládùúrà.
The Church of the Lord
of Israel Aládùúrà.
Kí lè rí àrídájú wípé Abúlé Dàda ní ìjọ aláṣọ funfun ti bẹ̀rẹ̀?
Àrídájú ni pé Olúwa pe àwọn bàbá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, bàbá wa Absalom Ṣómóì ni Olúwa ti ọwọ́ wọn dá ìjọ aláṣọ funfun sílẹ̀ ní ọdún 1918, nígbà tí bàbá wa Saint Mose Orímọládé tún ọ̀la ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ tiwọn ní 1925, gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ohun tá a bá. Ìjọ The Church of the Lord of Israel jẹ́ ìjọ àkọ́kọ́ fún ìjọ aláṣọ funfun tí a ń pè ní Aládùúrà, tí bàbá wa Mósè Orímọládé nígbà táwọn dá sílẹ̀, wọ́n pè ní ẹgbẹ́ mímọ́ ti Kérúbù mọ́ ti Kérúbù àti Séráfù ni bàbá wa Mósè Orímọládé dá sílẹ̀.
Ẹgbẹ́ mímọ́
Ṣùgbọ́n ìjọ tá ń pè ní ìjọ Aládùúrà ni ìjọ tí àtọwọ́ bàbá wa Absalom Ṣómóyè dá sílẹ̀ ní 1918. Ìjọ tá a wà yìí, àkọ́kọ́ ìjọ aláṣọ funfun ní gbogbo ilẹ̀ adúláwọ̀. Ṣọ́ọ̀ṣì tá a wà yìí, àjọ̀dún àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe nínú ṣọ́ọ̀ṣì yìí, wọ́n ṣe ní 1920.
1920.
Wọ́n kọ́kọ́ ṣe àjọ̀dún àkọ́kọ́ nínú ìjọ tá a wà yìí, níbi tá a wà yìí gangan. Bàbá wa Absalom Ṣómóyè ni Ọlọ́run lò láti dá ìjọ aláṣọ funfun sílẹ̀ tí a ń pè ní ìjọ Aládùúrà ní gbogbo àgbáyé.
Ọdún wo ni wọ́n kọ́ chọ́ọ̀chì tá a wà náà yìí pàápàá?
Ẹ ṣé. Tí a bá àwa ò ṣe ọmọ bàbá yẹn, àwa gbọ́ tàn ni, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìtàn tí àwa gbọ́ wípé ìjọ yìí wọ́n ti ṣe 100 years kọjá.
100 years.
Years ó ti kọjá lórí ìjọ yìí. Gẹ́gẹ́ bí ìtàn tá a wà gbọ́, 100 years ti kọjá lórí ibi tí a wà yìí, tí wọ́n ti tẹ ìjọ tá a wà náà tí wọ́n ti tẹ̀dó.
Ẹni tó tẹ ìjọ yìí dó yóò tó ọmọ ọdún mélòó nígbà tí bàbá yẹn tẹ tí wọ́n bẹ̀rẹ̀ ìjọ yìí?
Bàbá Dàda, bàbá Absalom Ṣómóyè, gẹ́gẹ́ bí ìtàn tá a gbọ́, 1865 ni wọ́n bí wọn.
1855 ni wọ́n bí bàbá Dàda.
55
65.
1855.
1855 ni wọ́n bí bàbá Dàda.
1855.
Bẹ́ẹ̀ ni sà.
Tá a bá dẹ̀ yọ kúrò ní 1918, á ti mọ̀ ọdún tó jẹ́ tí wọ́n bẹ̀rẹ̀ ṣe Olúwa, tí Ọlọ́run dẹ̀ fún wọn lóore ọ̀fẹ́ tí àwọn èèyàn wá síbí láti wá kọ́ṣẹ́ Olúwa, tí wọ́n dẹ̀ jáde lábẹ́ wọn láti lọ dá ìjọ tí wọ́n sílẹ̀. Lára àwọn ìjọ tí wọ́n wá síbí, lára àwọn tí wọ́n wá síbí wá kọ́ṣẹ́ Olúwa lábẹ́ bàbá Dàda ní ìjọ tá ń pè ní the Church of the Lord Ògèrè Tàbúrà tá ń gbókìkí ẹ̀ lónìí. Ibi ni bàbá Wọ́ṣítẹ̀lú ti kọ́ṣẹ́ láti ọdún 1924 títí di ọdún 1929. Ọdún 5 ni wọ́n fi ń kọ́ṣẹ́ Olúwa ní àkókò gbà yẹn. Kí ojú àsìkò ìtẹ́lẹ̀ máa sọ pé Olúwa pè òun, Olúwa pè òun, Olúwa pè òun. Wọ́n ń kọ́ṣẹ́ Olúwa lásìkò gbà yẹn ni.
Wọ́n ń fojú síṣẹ́ ni.
Wọ́n fojú síṣẹ́.
Bí ìgbìyànjú bá lọ kọ́ṣẹ́ mẹkáníìkì
Bí ìgbà tí wọ́n bá lọ kọ́ṣẹ́ mẹkáníìkì ẹ̀ ṣe, tàbí wọ́n lọ kọ́ṣẹ́ rìwáyà Tàbí télọ̀ láyé ìgbà yẹn.
tàbí télọ̀.
Tẹ́ bá dẹ̀ wọnú Bíbélì náà, ohun tó ń ṣe ní ayé ìgbà yẹn, ó bá Bíbélì mu.
Ẹ rí i pé Elisha, Elijah, ńṣe ni Elisha kọ́ṣẹ́ lábẹ́ Elijah. Tẹ́ bá dẹ̀ tún wo Gèhásì náà, Gèhásì kọ́ iṣẹ́ lábẹ́ Elisha. Tá a bá padà sí New Testament, ẹ rí i pé tẹ́ bá rí tí Paul Apostle bá ń sọ̀rọ̀, á ní Timothy ọmọ òun, kì í ṣe ọmọ ẹ̀, kì í ṣe òun ló bí, but ọmọ ẹ̀ nínú ẹ̀mí ni. Definitely wọ́n kọ́ṣẹ́ Olúwa ni. Ó wà biblical, ó dẹ̀ tún jẹ́ ohun tí wọ́n ń ṣe láyé ìgbà yẹn. Láyé ìgbà yẹn, wọ́n máa ń wá kọ́ṣẹ́ Olúwa ni. Bàbá Ọ̀ṣìtẹ̀lú, Olúlọ́wọ̀ Ọ̀ṣìtẹ̀lú, ó wá síbí láti wá kọ́ṣẹ́ Olúwa lọ́ndà bàbá wa Absalom Ṣómóyè. Nígbà tó dẹ̀ kọ́ṣẹ́ yẹn tán, after 5 years, ó dòmìnira, ó kù lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ wọn. Ó tún wá ń padà wá, ó ń padà wá, ó ń padà wá, gẹ́gẹ́ bí ìgbà tó ọmọọṣẹ́ ń wá sọ́dọ̀ ọ̀gá bẹ́ẹ̀.
Kí làwọn nǹkan àmì tó fìdí ẹ̀ múlẹ̀ tí ẹ fi lè máa tọ́ka pé nínú ìtàn nípa bàbá tó dá ìjọ yìí sílẹ̀, ìjọ aláṣọ funfun àkọ́kọ́ yìí, ẹni ẹ̀mí gbà ní bàbá yìí?
Ẹ ṣé sir. Number one, mo sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí a fẹ́ sọ, ìtàn ló sọ fún wa.
Wí bẹ́ẹ̀.
Ìtàn ló sọ. Àwọn ìyá tiwa sọ fún wa pé nígbà tí bàbá wa Absalom Ṣómóyè tó ń wà ní kékeré, láti ìgbà tí wọ́n ti bí wọn ni wọ́n ti bí wọn ní àrà ọ̀tọ̀. Bí wọ́n ṣe ń dàgbà sí, bí wọ́n ṣe ń dàgbà, kó tó di pé Olúwa pè wọ́n síṣẹ́ yìí, wọ́n kọ́ṣẹ́ káfíńtà. Ibi tí wọ́n ti kọ́ṣẹ́ káfíńtà yẹn ni wọ́n ti gbọ́ ohùn pé ọmọ, fi iṣẹ́ sílẹ̀. Gẹ́gẹ́ bí ìtàn tá a gbọ́, bí wọ́n ṣe máa ń ṣiṣẹ́ ńgbà yẹn, tí ó jẹ́ pé ń ṣe ni gbèsè ń wọlé, tí nǹkan ò fararọ, ló ń bàbá padà sí ìdíṣẹ́ yìí. Nígbà tí wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, gẹ́gẹ́ bí ìtàn tá a gbọ́, wọ́n sọ fún wa pé tí bàbá bá wà láàárín ẹgbẹ̀rún àwọn ọmọ iṣẹ́ báyìí, ìsọ̀rọ̀ bàbá bí ìgbà tí ènìyàn 50 ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ṣo ni.
Ẹ kò yé mi mú iṣẹ́ àlàyé yẹn, bóyá ó yẹ yín.
Ohun tí wọ́n ń gbìyànjú láti sọ fún yín ni pé ká ní bàbá lẹ́ ń bá sọ̀rọ̀ bí ẹ ṣe ń bá wa sọ̀rọ̀ yìí, á dàbí pé ohun tẹ́ ń gbọ́ á dàbí bẹ́ẹ̀ ni pé mẹ́rin márùn ló ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo.
Nígbà tí bẹ́ẹ̀ ṣe lanu tẹ́ ẹ sọ̀rọ̀
Yes, tí mo ń sọ̀rọ̀ yẹn, á ní ẹ̀kọ́ nínú, ẹ máa gbọ́ ohùn bí ìgbà tí èèyàn bíi mẹ́rin márùn sọ̀rọ̀.
Ìyẹn ni ẹni tí wọ́n ya tiwa sọ fún wa. Wọ́n sọ fún wa débi pé tí wọ́n bá ṣèṣì tán nínú ìjọ tá a wà yìí, àìdá wọ́n ṣèṣìn ọ̀sẹ̀, àìdá wọ́n ṣèṣìn fẹ̀rẹ̀, àìdá wọ́n ṣèṣọjí, níwọ̀n ìgbà tí bàbá wà láàárín wọn tó wá, tí ó bá na ọwọ́ báyìí, ọwọ́ àdẹ máa kan orí ẹnì kọ̀ọ̀kan àwọn tí wọ́n wà ní ṣọ́ọ̀ṣì láti ibi tó dúró sí. Pé ìyẹn ló fà tó pọ̀ ọ̀pọ̀lọpọ̀ máa ń torí pé ó máa ṣe orí ọ̀fọwọ́ ẹ̀ máa kan òun lọ́wọ́ lórí yẹn, wọ́n ṣe ń túbọ̀ wá láti ìgbèríko láti gba oore ọ̀fẹ́.
Ọwọ́ yẹn á gùn sí ni àbí báwo?
Àwa ò lè sọ ohun tó ń sọ fún wa ni.
Ṣé ẹ̀yin náà gbọ́ bẹ́ẹ̀ sà?
Èmi náà gbọ́ bẹ́ẹ̀. Kì í ṣe pọ́wọ́ yẹn máa gùn sí, the power of Holy Spirit. Bí mo ṣe náwó yìí, oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, agbára kan máa jáde lára wọn tí ń ṣe agbára ẹ̀mí mímọ́. Torí mo gbọ́ pé kì í ṣe bàbá ló sọ fún, kì í ṣe bàbá ló sọ, kì í ṣe ẹnu bàbá làwà ti gbọ́. Èmi gbọ́ lẹ́nu Captain Abiodun, màmá Captain Abiodun tí wọ́n jẹ́ bíi igbákejì fún bàbá Mósè Orímọládé. Ẹnu wọn lèmi ti gbọ́ wípé ní ọjọ́ táwọn máa mọ bàbá Dàda, bàbá tó ń pè ní Absalom Ṣómóyè, ó jẹ́ ọjọ́ tí bàbá Adélékè Adéjọbí, the second primate of the Church of the Lord of Israel, the Church of the Lord Aládùúrà, nígbà tí wọ́n ń di primate, bàbá ló lọ ọ̀dẹ́ wọn. Wọ́n wá gbé bàbá kúrò níbí lọ sí Ògèrè. Ó ọ̀dẹ́ wọn. That was May 7, 1967 ọ̀rọ̀ tí mo ń sọ yìí. Lẹ́yìn tó ọ̀dẹ́ bàbá Adélékè Adéjọbí tán as a second primate, bó ṣe ń ṣe oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, gbogbo àwọn tó wà ń bẹ pátápátá ni wọ́n gbẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan ṣoṣo.
Wọ́n ọwọ́ kan bá
Wọ́n feel impact pé ọwọ́ kan bá wọn. Kì í ṣe ọwọ́ yẹn gùn sí, ọwọ́ kan ló ń gùn sí, àṣẹ kan ló ń jáde látara wọn tó impact sí ara àwọn ènìyàn. That is number one. Number two, bàbá jẹ́ àkọ́dé èèyàn débi pé tí bàbá bá wà ní ìlú dàda ń bí, eléyìí tí mo fẹ́ sọ yìí, ọmọ bàbá wa Adélékè Adéjọbí ló sọ fún mi fúnra rẹ̀ ní bí ọdún bíi 5 sẹ́yìn. À ń ṣe orí òkè mímọ́ ti Gótà ń bí ní February. Wọ́n wá kí wa fún orí òkè mímọ́ ti Gótà. Bí wọ́n ṣe dé ẹnu ọ̀nà àbáwọlé pálọ̀ yẹn, Ẹ̀mí Mímọ́ gbé wọn.
Ìyẹn bàbá.
Ìyẹn ọmọ màmá yẹn, which is ọ̀rọ̀ 3-4 years ago ni mo sọ yìí.
Ọmọ Bàbá.
Ọmọ bá ọmọ màmá Adélékè Adéjọbí. Ok, bí ẹ̀mí mímọ́ ṣe gbé wọn, wọ́n speak in tongues. After tara wọn wá wálẹ̀, wọ́n wá sọ ìyanu kan fún àwa táwa lórí ìjókòó pé the first ìyanu táwọn kọ́kọ́ rí nínú ayé bàbá Dàda ni pé after tí bàbá wọn di primate tán, the following day, primate rán òun gẹ́gẹ́ bí ọmọ àti ìyàwó bàbá pé kán kó ẹ̀bùn wá fún bàbá láti Èkó. Wọ́n wá láti Anthony, wọ́n ti wá sí abúlé Dàda. Ṣé ẹ lè bí pé gbogbo ohun tó kó wá yẹn, kí wọ́n tó dé Dàda, bàbá ti kọ gbogbo ẹ̀ sínú ìwé.
Ẹni tó ń kó nǹkan bọ̀ Tí kì í sì ṣe pé wọ́n ti sọ fún wọn ṣáájú.
Ẹni tó ń kó nǹkan bọ̀ wá bá. Wọn sọ fún, kò yẹ mọ̀ pé nígbà yẹn kò sí communication.
Kò sí fóònù.
Kò sí phone. That was 1967. Kò sí communication, but gbogbo nǹkan tó ń kó bọ̀, bóyá èèpìnì náà ń kó bọ̀, èèpìnì yẹn, iye tó jẹ́, iye tí ₦1 jẹ́, iye tí ₦10 jẹ́, iye milk tó ń kó bọ̀, iye géṣà tí wọ́n ń kó bọ̀, iye igbá tó ń kó bọ̀, bàbá ti kọ́ gbogbo ẹ̀. Wọ́n ní báwọn àtìyàwó wọn ṣe dé tán, jókòó báyìí tán, ká tán kún kí bàbá. Bàbá ní kẹ́ tó kó nǹkan tí ẹ kó wá, àwọn nǹkan tó fi ràn yín. Wọ́n dẹ̀ pọ̀ ọmọ tó wà lọ́dọ̀ wọn, bá mi mú tákàdá. Tákàdá ló máa ń pè nígbà yẹn. Wọ́n dẹ̀ mú tákàdá yẹn fún wọn, wọ́n dẹ̀ fún wọn, ẹ máa wò bóyá nǹkan tí wọ́n kó wá yẹn, bóyá ó correspond mọ́ nǹkan kọ sílẹ̀, which is ẹ̀bùn Ọlọ́run ni tí bàbá jogún. Yàtọ̀ sí yẹn, anybody tó ń bá gbé débí nígbà tí bàbá wà láyé, ó sì ṣẹlẹ̀ náà di sí yín o. Ohun tí bàbá fi ń ṣe ìwòsàn fún wọn nígbà yẹn ni omi, which is odò Dàda. Wọ́n á ní kó lọ bomi yẹn wá, kò sí aláìsàn náà. Bẹ́ẹ̀ ni.
Odò yẹn ṣì wà mẹ́ẹ̀ẹ́dì sí.
Ó sì wà medicine. Kò sí aláìsàn náà tó gbé débí nígbà tí bàbá wà láyé àti lẹ́yìn tí bàbá kú tán. Omi yẹn ni bàbá fi ń ṣiṣẹ́ ìyanu, omi, òróró àti nǹkan tó ń pè ní prayer alápàǹdì.
Tùwárí.
Tùràrí. Wọ́n ti ṣe sínú àpàǹdì. Ẹ mọ̀ pé kò sí bí àwo sóbì náà pè ní prayer alápàǹdì, wọ́n ti ṣe síbẹ̀. Bí gbogbo àgbègbè yìí dẹ̀ ṣe tó yìí tí wọ́n ti mọ bàbá Dàda, torí pé fún iṣẹ́ ìyanu, àwọn èèyàn sì ń wá bí wọ́n wá ń kọ́ṣẹ́ Olúwa lábẹ́ wọn. So many people tó ń jẹ́ olókìkí lónìí ni wọ́n gba abẹ́ iṣẹ́ ìránṣẹ́ bàbá Dàda kọjá, tí wọ́n wá kọ́ṣẹ́ Olúwa lọ́wọ́ wọn nítorí ìyanu tí wọ́n ṣe. Orú bàbá tèmi, èmi tí mo ń sọ̀rọ̀ yìí, bàbá tèmi náà gbọ́ nípa bàbá Dàda, ó dẹ̀ wá síbí, ó wá kọ́ṣẹ́ Olúwa ni.
Lọ́dọ̀ bàbá Dàda.
Lọ́dọ̀ bàbá Dàda gangan. Bàbá mi pẹ̀lú àwọn tó kọ́ṣẹ́ Olúwa nílùú yìí.
Omi tẹ́ ní wọ́n fi ń ṣiṣẹ́ ìyanu, ṣiṣẹ́ ìwòsàn yìí, omi yẹn ń ṣàn ní àbádágún odò?
Ó ń ṣàn, but ó dúró sójú kan ṣo, but ó ń ṣàn. Kì í ṣe pé ó ń ṣàn gbàgbàgbàgbà. Wọn ò dẹ̀ ń wẹ̀ ń bẹ̀, wọn ò pẹja, ẹja wà nínú ẹ̀, wọn ò pẹja nínú ẹ̀ jẹ. Ó dúró sójú kan ṣoṣo, but ó ń ṣàn lọ gbọ́ọ̀rọ̀.
Bàbá rẹ̀ ń tẹ̀bi ń pa tó kò láta ńlé, ẹja ní òsì tó wá parú ẹja bẹ́ẹ̀ ò
Tó bá sè, kò ní jiná.
Kò ní jiná kẹ̀?
No, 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 no. Kò ní jiná.
Ṣáà rẹ̀ ni tó pa
Àti rí àwọn tó try wò rí, torí mo rántí pé nígbà kan wọ́n lọ kó odò yẹn, wọ́n kó ẹja ẹ̀ wálé. Àárẹ̀ àwọn tó jí ẹja yẹn mú tí wọ́n sè tí ò jiná.
Àwọn tó kó jẹ wálé, ìwà náà fẹ́ jẹ ni.
Wọn ò jẹ́ o. Tí wọ́n bá fẹ́ kó odò yẹn, wọ́n á kó ẹja tó bá bá ń bẹ̀ sínú ìkòkò. Tí wọ́n bá kó tán, wọ́n á return ẹja yẹn padà síbẹ̀. Torí èmi ní oore ọ̀fẹ́ láti gbé ìlú yìí. Mo gbé ìlú yìí láàárín 1981, 82, 83, 84 ni mo fi gbé ìlú yìí. Nígbà tí èmi dẹ̀ ń gbé ìlú yìí, kò sí anybody tó lè pẹja yẹn. Tá a bá lọ kó, tá a bá lọ sódò yẹn, tá a bá kó àwọn ẹja yẹn, tá a bá ti tún odò yẹn ṣe tán, tó yà ti gbá gbogbo pàǹtí tó wà nínú ẹ̀ àti tún gbogbo eré ẹ̀ ṣe, a máa dẹ́ja tó wà nínú ẹ̀ padà ni.
Ṣé ẹ ṣe wọ́n sì ń tún ṣe náà bẹ́ẹ̀?
Wọ́n sì ń tún ṣe. February ta gorí òkè Gòtà, a sì rán àwọn èèyàn lọ.
Wọ́n kó ẹja yẹn náà bó ṣe máa ń kó yẹn náà?
Wọ́n Kó, wọ́n kàn tún gbogbo agbègbè ẹ̀ ṣe. Bọ̀tí ń gba ayé àwọn màmá wa, wọ́n máa ń kó. Ìgbà ayé àwọn bàbá tí èmi àti wọn jọ gbé bí, bàbá náà máa ń kó àwọn ẹja yẹn. Kì í ṣe ẹja tó pọ̀, just a few fish ló wà ń bẹ̀. Wọ́n á kó àwọn ẹja tó bá bá ń bẹ̀, wọ́n á dẹ̀ tún gbogbo odò yẹn ṣe kó lè fẹ̀ sí, kó lè spread sí. Orú ọdún yìí nísìn, nígbà tá a ṣe orókè Gòtà, ìyàwó bàbá wa tó jẹ́ bíṣọ̀bù wa ní Dàdáńbí, àwọn ló lọ pẹ̀lú ọmọ kan. Wọ́n tún gbogbo àyíká yẹn ṣe, gbogbo ìdọ̀tí tó wà ń bẹ̀ wọ́n kó kúrò kó lè ráyè fẹ̀ dáadáa. Àwọn èèyàn dẹ̀ ń wá láti bomi yẹn. Wọ́n lè bù lọ sí Kánò, wọ́n máa bù lọ sí Èkó láti fi ṣiṣẹ́ ìyanu.
Ó dẹ̀ ń ṣiṣẹ́ ìyanu.
Ó dẹ̀ ń ṣiṣẹ́ ìyanu.
Ó ń ṣiṣẹ́ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn wà káàkiri àgbáyé.
Ní April, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní April ọdún yìí, torí pé orí afẹ́fẹ́ ni mo wà, mí ní fẹ́ dárúkọ ẹni yẹn. Sick, ó wá kò wá rí oorun sùn for 9 days. Wọ́n gbé kúrò Nàìjíríà, wọ́n gbé lọ sí London, wọ́n lọ ṣe brain test, wọ́n ṣe chest test fún pé kán lè mọ ohun tó ń ṣe. Àwa wá ń fi àdúrà ràn lọ́wọ́. Nígbà tó pé 6 days tá a ti ń gbàdúrà, Olúwa sọ fún mi kí n sọ fún wọn pé kán má gbé bọ̀ Nàìjíríà.
Kò sùn fọjọ́ 9.
Bẹ́ẹ̀ ni.
Bàbá tó ń rọjọ́ 6 mọ́.
Yes.
Ó dọjọ́ 15 tí ó sùn.
Bẹ́ẹ̀ ni. Kò sùn, kò rórun sùn rárá.
Ẹni ẹ sì wà láàyè síbẹ̀.
Ó sì wà láàyè. Wọ́n á sọ fẹ́ nìyẹn pé Olúwa sọ fún mi pé ẹ máa gbé bọ̀ wá sí Nàìjíríà. Nígbà tó dẹ̀ gbé dé, wọ́n gbé wá bá mi lábẹ́òkúta. Wọ́n ní kí la máa ṣe fún un? Ní a máa gbé lọ sí Dàda ni. A dẹ̀ drive ẹ̀ wá sí Dàda. Nígbà tá a drive ẹ̀ débí, mo dẹ̀ gbé, a dẹ̀ lọ sódò. Ó dẹ̀ ó ní òun ò lè wẹ̀ lódò, but ó mú cousin ẹ̀ dání, cousin yẹn láti interpret fún, because èyìnbó ni.
Kì í ṣe.
Ìdajì èyìnbó, ìdajì Nàìjíríà.
Half caste.
Half caste ni. Ìyẹn wá sọ, ìyẹn fèdè, ó sọ, ó speaking, ó bá sọ̀rọ̀.
Ó sọ English.
Ó sọ English sí pé kó jẹ́ kán wẹ̀ fóun, ara ẹ̀ máa yá. Mo dẹ̀ sọ fún mo ní kò sí ní tá a lè ṣe, kò sí ní tèmi lè ṣe sí ju pé kó fi omi kó fi wẹ̀ lọ, because mo believe nínú ẹ̀. A dẹ̀ bọ́ síbẹ̀, a dẹ̀ pọ́n mi yẹn.
Obìnrin ni àbọ́kùnrin?
Ọkùnrin ni. A dẹ̀ pọ́n mi, ìgbà 7 la pọ́n mi yẹn fún ó wẹ̀, ẹ̀kíní, ẹ̀kejì, ìgbà tó dẹ̀dẹ̀ lẹ́ẹ̀keje, a dẹ̀ mú wá sí pálọ̀ bàbá dàda láfítà tá a wẹ̀ fún tán. Mo dẹ̀ anoint ẹ̀, mo dẹ̀ pe bishop wa, ẹ bá mi pray fún, wọ́n dẹ̀ pray fún. Mo dẹ̀ gbé omi yẹn, mo gbé lọ sílé ẹ̀ lẹ́kọ̀ọ́, mo lọ fi wọ́n ilé ẹ̀. Ṣé ẹ lè bìlẹ̀ pé láti Abẹ́òkúta ìka tó délé ẹ̀ ní Èkó ní Lẹ́kí, ó ti sùn sínú mọ́tò.
Ọkàn ọ̀run dọ̀ ni.
Bẹ́ẹ̀ ni, èmi gbé mọ́tò tèmi, òun wà nínú mọ́tò tó fi gbé wa, ó ti sùn. Nígbà tá a délé ẹ̀ lẹ́kọ̀ọ́, wọ́n ní láti jí ni. Nígbà tó ń jí oníṣẹ́ òun ti sùn ni, ọ̀nà ó ti sùn láti gbà ẹ́ di èní di àárọ̀ yìí, ó tán. Àdẹ lójú omi yẹn lọ. Mo ti rí ẹni tó mú okó ẹ̀. Yeah, director of Central Bank ni ẹni yẹn. Mi fẹ́ dárúkọ ẹ̀ because of security purpose. Ẹni yẹn ń ṣiṣẹ́ nínú àwọn Central Bank wa ní Nàìjíríà yìí. Ìyàwó ẹ̀ ló fún lábàrá látọjú oorun. Láftà àbàrá yẹn, okó ẹ̀ wá sá wọlé for so many days, so many months, okó yẹn ò yọ.
Kò ní lè ṣe lọ́kọ-láya gan.
Bẹ́ẹ̀ ni, ó wá ní ojú oorun, òun sùn, òun lálàá, òun rí signboard tá a rí ní títì yẹn ni wọ́n sọ fún un pé kóun lọ. Ó ní bàbá kan yọjú sí òun lójú oorun pé lọ sí Dàda lọ wẹ̀.
Kó o ní ìṣòwò àmọ́ ibi tí Dàda wà.
Ó wá fi ń wẹ́lọ̀ káàkiri. Àwọn tó súnmọ́ mi ló sọ lójú ẹ̀kọ́ ni, "Ah, Jimmy máa ń dárúkọ, Bishop Ido máa ń dárúkọ pé abúlé àwọn Dàda ni o, ṣo máa ní láti lọ sí Dàda láti lọ wẹ̀." Ló fi contact mi. Ìgbà tó dẹ̀ sọ fún mi, mo ní kó máa bọ̀. Mo dẹ̀ gbé sínú mọ́tò. Nígbà tá a dé junction yẹn, ó ní, "Ah, signboard tó fi wọn òun lójú oorun eléyìí." Fine. Nígbà tá a dẹ̀ débí, I drive down. Ibi tẹ́ park sí yẹn ni mo park mọ́tò mi sí. Ọmọ wọn ló wà lára, ọmọ bishop wa ló wà lára. Mo dẹ̀ ní kí yẹn gbé kè àdẹ̀jọ́ lọ sódò. Ọmọ yẹn ń bu omi fún, ó ń wẹ̀, ó ń bu omi fún. Nígbà tó di ẹlẹ́ẹ̀keje, ṣe lóko ẹ̀ jáde tán.
Gbogbo ohun tó ti sá wọnú tẹ́lẹ̀ ló bá ló bá Rán rí.
pátápátá ló bá jáde síta. Àṣẹwà amúkòlòdò àmúwa. Ìgbà yẹn, grandma mi ṣì wà láyé, màmá tó bí ìyá tó bí mọ́mì mi ṣì wà láyé. Àwọn gan ni mo ní kó bá gbàdúrà fún. Ó dẹ̀ fún gbogbo àwọn tó wà lára àdìjọ yẹn, ó fún ọ lówó, ó dẹ̀ bá tiẹ̀ lọ. That's all. Títí dì sí omi yẹn sì ṣiṣẹ́. Tó bá di February, tẹ́ bá dé bí báyìí, people will come from each state, látÈkó, Ìbàdàn, Kaduna, Kano, láti wá bomi. Mo mọ àwọn.
Ṣé ọ̀fẹ́ náà wọ́n bu omi yẹn?
Ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ ni. Wọn kàn gba kọ́bọ̀, ọ̀fẹ́ ni. Láti gbà tá a ti wà ń bí o, ọ̀fẹ́ ni. Wàá bómi yẹn lọ láti fi ṣiṣẹ́ ìyanu. Bóyá ọmọ gbóná ni o, ọmọ wa yín nù ni o, ẹnìkan lóyún, wọ́n doyún mọ́ nínú, ẹ̀kọ́ fún kó mu. Wọ́n fún ẹnìkan ní àpèta látọjú ọ̀run, ẹ jẹ́ kó bù sára. Ọ̀fẹ́ ni, kò sí ohun tẹ́ ẹ fi béèrè tí ò ní ṣe. Ara ohun tí àjogún lọ́wọ́ bàbá dáadáa ni.
Ṣùgbọ́n àwọn ẹja tó wà nínú omi tẹ̀ ń sọ yìí, bí èèyàn kan bá jẹ, Ní ta ráìsì.
Èmi ò mọ̀ bóyá ń jẹ́, but mo mọ̀ pé wọ́n sè, kò jiná ṣá. Wọ́n sè ní ọbẹ̀.
Ẹ ń bá wá parọ́ ẹja bẹ́ẹ̀, ṣé kò léwu fẹ́ nìyẹn?
Mi mọ̀ because èmi ò parí.
Ẹ sì gbọ́ ìtàn kankan nípa ẹ̀ pé bóyá ẹnìkan ṣèèṣì
Àwọn tó ṣì àwọn ẹni tó ṣìṣì mu nínú ìkòkò tó ń fi sí tó sè kò jiná. Nígbà tí ò jiná, kò lè ṣe jẹ fún. Kò lè ṣe jẹ fún. Títí di àkókò yìí ni Ọlọ́run Absalom Ṣómùẹ́ ó ṣe ṣiṣẹ́. Àwọn ìjọ tẹ bá ti rí ẹni ìjọ kan tó bá pè ní Aládùúrà, source wọn ibi táwa yẹn ni.
Kí wá ìyàtọ̀ wo ló wà láàrin Sẹ̀lẹ́, Kérúbù àtàládùúrà?
Ẹ ṣe. Aládùúrà jẹ́ ìjọ aláṣọ funfun tá a tọwọ́ Absalom Ṣómùẹ́ dá sílẹ̀ tí bàbá ní 1918, tí bàbá wọ Ṣìtẹ̀lú ní oore ọ̀fẹ́ láti kọ́ṣẹ́ lábẹ́ wọn, tí bàbá wa tí a ń pè ní Christopher Ọlá Ṣọpẹ́yìn, bàbá tó ní United Spiritual Church, kọ́ṣẹ́ lábẹ́ wọn, àti so many like that bẹ́ẹ̀. Àìmọye àwọn ìjọ. Ìjọ kan wà tó ń pè ní Christ Gospel Witness Church, ó popular ní Abẹ́òkúta, ní Ògùn State bí. Under ìjọ yìí náà lọ́wọ́ náà ti dìde. Bàbá Ṣómùẹ́ ló dá ìjọ Aládùúrà sílẹ̀. Kérúbù and Séráfù, àtọwọ́ bàbá wa Saint Mose Orímọládé Ọmọtúnọláṣe dá sílẹ̀. Ìjọ Sẹ̀lẹ̀, àtọwọ́ bàbá wa SB Ọ̀ṣọ́fà dá sílẹ̀ ní 1947. Model of dress wa ó yàtọ̀. Tẹ bá ti rí Aládùúrà, cassock la máa ń wọ̀. Cassock ni mo wọ̀ yìí. Àwa máa ń wọṣọ like Anglican, dress wa like Anglican. Àwa la máa rí tẹ máa fi collar sọ́rùn. Ẹ rí pé collar wà lọ́rùn.
Wà bẹ́ẹ̀.
A máa ń wọ croco chat, a máa ń fi collar sọ́rùn. Everything wa súnmọ́ Anglican, ó súnmọ́ Methodist. Meanwhile, ní Kérúbù and Seraphim, dress code wọn ó yàtọ̀. Lẹ́yìn yẹn, starting of worship wa ó yàtọ̀. Bí a ṣe máa ń gbé ìsìn kalẹ̀ ó yàtọ̀.
Hymn yín ò jọra.
Hymn wa ó dọ́gba. Àwọn kọ̀ọ̀kan wà níbẹ̀ tó bára wọn mu, ṣùgbọ́n ó yàtọ̀. Táwa fẹ́ bá bẹ̀rẹ̀ sí lọ́dọ̀ wa, àwa máa ń tò wọlé bí Anglican Church. Lẹ́yìn yẹn, tá bá dẹ̀ ti tò wọlé, orí tó yẹ pé àwọn K&S wọ́n máa lago gbọ̀ngàn gbọ̀ngàn gbọ̀ngàn. The first statement tó máa kọ́kọ́ sọ ni: "Ẹ̀mí lọ́lọ́run, àwọn tó bá sìn lẹ́mí àtòtọ́ ní kí wọ́n kúnlẹ̀." Àwa kì í ṣe yẹn. Àwa máa lago, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí wa nípa kíkọrin àkúnlẹ̀kọ. Yeah. It's like a Anglican method, which is nísẹ̀lẹ̀ tó bá máa tò wọlé, báwọn ṣe máa ṣe rè yéríwo yàmà. Àwọn náà ní doctrine wọn. Doctrine of worship oníkálukú ó yàtọ̀, but doctrine ti wà ní White Garment Church Aládùúrà, àwa máa wọ cassock. Ìyàtọ̀ díẹ̀ ló wà nínú model of dress wa àti Anglican àti Methodist. Ìṣọwọ́joyè wa kẹ̀dẹ̀rẹ́ ó yàtọ̀. Ní White Garment Aládùúrà, àwa ń jẹ bishop, venerable, reverend, pastor. Ní ọ̀dọ̀ tiwọn lẹ́tí máa rí oríṣiríṣi oyè bíi most special apostle, special superintendent apostle ní Kérúbù and Seraphim. Ní Sẹ̀lẹ̀, ẹ máa rí superior evangelist, senior superior. Àwa kì í jórú ẹ̀ lọ́dọ̀ tiwa. Worship wa ó yàtọ̀, model of dress wa ó dẹ̀ yàtọ̀ bákan náà.
Ẹ̀yin máa ń lu drum set.
A máa ń lu drum set, àwọn náà ń lu drum set. Orú Kérúbù and Seraphim, àwọn part of Kérúbù and Seraphim kan wà tó máa ń gbà àpótí ẹ̀rí.
Ẹ̀yin ò lápótí ẹ̀rí ni?
Kò sí ohun tó ń jẹ́ àpótí ẹ̀rí. Jésù ní àpótí ẹ̀rí tiwa. Àwọn Kérúbù and Seraphim kan bí Àgélú, ẹ lè débẹ̀ kẹrí àpótí ẹ̀rí.
Àpótí ẹ̀rí wà fáwọn.
Àpótí ẹ̀rí wà. Kò sí ohun tó ń jẹ́ àpótí ẹ̀rí lọ́dọ̀ tiwa. Bíbélì làpótí ẹ̀rí tiwa. Àwa dẹ̀ gbàgbọ́ lórí ohun tí Jésù sọ ní ìwé Matthew pé ẹ lọ, ẹ máa kéde, ẹ máa sọ nípa ìpadàbọ̀ mi.
Ẹ máa ń lọ láti lé délé káàkiri káàkiri láti wàásù.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run.
Bíi tàwọn ajẹ́rìí.
Yá, a máa ń lọ, a máa ń ṣe personal evangelism, a máa ń ṣe local evangelism, a máa ń ṣe village evangelism, a máa ń ṣe state evangelism. A máa ń lọ láti ìletò kan sí ìletò kan.
Ìyẹn máa dà o.
Lẹ́yìn yẹn, tẹ́ bá gbọ́ preaching wa, ó yàtọ̀. Ohun tí preaching wa dúró lé lórí ni Ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì.
Ẹ̀yin máa ń wọ bàtà?
Ẹ a máa ń wọ bàtà. Tí orú èmi ní ìsìn àṣẹ bishop, tí n bá dress, mo gbọ́dọ̀ wọ shoe, but tá a bá ti fẹ́ dénú church, a máa bọ́ bàtà wá sílẹ̀. À ń wọ bàtà wọ church o, à ń wọ bàtà wọ church, but tá a bá ń dress, tá a bá ń jáde lọ, a máa wọ shoe. A gbọ́dọ̀ múra properly bó ṣe ká múra. Àwọn tó bá dẹ̀ ti lọ sí school of theology, ẹ̀rí kọ́là lọ́rùn wọn. O kò lè déédéé lọ ra kọ́là lọ́dọ̀ tiwa, àfààyè gbà. Tẹ́ bá ti rí anybody tó fi kọ́là sọ́rùn ní aládùúrà, ẹnìyẹn ti pass through nǹkan pè ní Bible of theology.
Béèyàn kan bá wá níṣòro kan, bóyá ó ń wọ̀ ọmọ ni, ó ní àwọn àìsàn, wọn ti lọ sí hospital, wọn ní wọn ò rí tí ń ṣe é, wọ́n wá ronú kan pé kán máa gbé bọ̀ ní abúlé dàda níbi tá a wà yìí, tí wọ́n sọ pé gbogbo ọmọ tí wọ́n bá bí ń bí, dàda ni wọ́n.
Bẹ́ẹ̀ni, èmi náà tí mo bá yín sọ̀rọ̀ yìí, dáadáa ni mi. Ọ̀tẹ̀ mi ti gẹ́ tèmi, gbogbo ọmọ tèmi náà dẹ̀bi dáadáa ni wọ́n.
Mo tún ṣì ń bọ̀ lórí ẹ̀. Ṣé ó ní ìpele kan tàbí ọjọ́ orí kan téèyàn gbọ́dọ̀ gé dàda yẹn? Torí gbogbo àwọn tí wọ́n pè ní dàda tí mò ń bá pàdé ń bí, wọn ò ní dàda lórí. Bàbá, ṣé ọ̀ranyàn ni wọ́n gbọ́dọ̀ gé irun dàda yẹn kúrò tó bá tó àsìkò kan ni?
Ọ̀ranyàn kan nígbà tí ẹni tí dàda wà lórí ẹ̀ fúnra ara ẹ̀ bá sọ pé ó yá kí wọ́n bá òun gé, wọ́n máa gé.
Ìbá àjọmọ ọdún 3.
Bá àjọmọ ọdún 18. Ìgbà tí a rí náà ọmọ wa ń bí tó ti wọ skul kan tó gé. Àárín tó dẹ̀ pé kò ju ọdún 3 lọ tó ti pe mọ́mí ẹ̀ pé eléyìí òun fẹ́ mú kúrò. Adẹ́rì tó dẹ̀ sì gbé lọ sí skul. Mo náàbúrò kan, àjọ wà ní church ń gbòòrè ni disin, àjọ ń ṣe sáfìsì ni. Ó ti wọ secondary school kó tó gé dàda orí tiẹ̀ nígbà tó tẹ́ lọ́rùn ló gé.
Ṣùgbọ́n wọ́n máa ń bí wọn ní dàda ní abúlé yìí.
Wọ́n á ti bí wọn dáadáa lábúlé, wọ́n sì máa ń bí wọn nìyẹn. Wọ́n dẹ̀ tó máa ń bí wọ́n á tún èmi àtún sọ wípé kí wọ́n bá òun gẹ̀, wọ́n á tún gẹ̀, á tún tún fùkù. Torí mo ti rí yẹn lọ́dọ̀ ìyá ìyàwó rẹ̀.
Mo gbọ́ wípé bí wọ́n bá gẹ irun dàda yẹn lásìkò tí ò yẹ kí wọ́n gẹ̀, ó léwu.
Ó léwu tí ọmọ yẹn kì bá fi ẹnu ara ẹ̀ sọ pé ó yá kí wọ́n gẹ̀. Èmi ń kú tán bá dédé gẹ̀ o. Ọmọ yẹn á padà sí tó ti wá o. Tó bá yẹ pé àwa la sọ pé
Wọ́n gẹ̀ by force.
Àgẹ̀ oyún yẹn by force, bóyá ìyá ẹ̀, bóyá mọ̀, bóyá ká fẹ́ yàwó láti ta tí ọmọkùnrin rẹ̀ jẹ̀bi, kí ìyàwó ẹ̀ wá máa da ọmọ wa láwọn pé ẹ abúlé yẹ bímọ sí ìran wèrè ní yín bẹ̀, wèrè wo lẹ gbé lé sí òun lẹ́yìn tó ní kò gẹrun ọmọ òun, tó ní nǹkan tí Jésù yín sọ nìyẹn, tó dẹ̀ mú lọ sí abúlé wọn tàbí lè bàbá tiẹ̀ tákan máa dé tó ti bóorùn ọmọ, ó ṣe kí ọmọ yẹn kú o.
Tí ìṣepọ̀ ọmọ yẹn fúnra ẹ̀ ló
Tí òṣèpọ̀ ọmọ yẹn ló sọ bẹ́ẹ̀ o.
Ẹ bá gẹ̀.
So yẹn lè ṣẹlẹ̀.
Bí èèyàn bá wá débí pẹ̀lú àwọn ìṣòro wọ̀nyẹn, ó nígbàgbọ́ pé tóun bá débí, ara òun ó yá, ìṣòro òun ó tán.
Bẹ́ẹ̀ ni sà.
Bí èlò ni ṣé mo owó táwọn wòlíì ń gbà ní ìsìn náà wọ́n pọ̀.
Ẹ̀dẹ̀ ṣe rí number one, ẹ máa gbọ́, tí èèyàn kan bá wá síbí báyìí, number one, mo fẹ́ ká kọ́ ọmọ kíkọ́ pé níbí báyìí ìgbàgbọ́ ló fi ń ṣiṣẹ́ Ọlọ́run.
Ṣùgbọ́n kò tó hospital ṣá. Ìgbàgbọ́.
Ìgbàgbọ́ náà bàbá wa fi ń ṣiṣẹ́ o. Lẹ́yìn bí wọ́n ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, omi, òróró, tùràrí ni wọ́n bàbá tiwa fi ń ṣiṣẹ́. Wọ́n bàbá tiwa kì í jó oògùn. Mo sì sọ fẹ́ nìkan lánàá tó wá bá mi ní church tó ń béèrè question lọ́wọ́ mi. Mo ní àwọn bàbá tiwa wọn ò kì í jó oògùn. Èmi ò bá lọ́wọ́ bàbá tèmi rí tó dẹ̀ kọ́ṣẹ́ lọ́wọ́ bàbá yìí. Omi kò sẹ́ni tó máa jí tí ò ní fomi wẹ̀. Wọ́n ní ẹ̀kú tó wọn bá gbàdúrà sínú omi, dandan ni kó rọ̀ ẹ́ lọ́rùn láti lè mu omi. Wọ́n ní tó wọn bá fún ẹ lọ́ṣẹ pé wọ́n gbàdúrà sínú ọṣẹ, dandan ni kó rọ̀ ẹ́ lọ́rùn láti lè fọṣẹ wẹ̀ nígbà pé òjò bùn. Wọ́n gbàgbọ́ pé kán bá fún ẹ ní tùràrí sínú òróró, dandan ni kó lè fi para nígbà tó bá mọ̀ pé tó bá tàpara ó sàn ńlá di agbọ́n. Nígbà àtijọ́ ayé ìsìn adé ń lo cream. So ní ti owó wẹ́, wọ́n bàbá kì í gbowó, ṣùgbọ́n wọ́n gbà tọrẹ àánú.
Ṣùgbọ́n bí wọ́n bá sọ, wọ́n bá wá ṣètò ìwòsàn fún èèyàn kan tán, yóò ní bíìlì tí wọ́n sọ fún pé kó san.
Wọ́n gbà tọrẹ Wọ́n gbà tọrẹ àánú, wọ́n máa ń gbà tọrẹ àánú.
Kìnìún ẹ̀ ti rí lọ́kàn.
Ẹ wò kékeré Wọ́n ń gbà tọrẹ àánú.
Ẹ wo nǹkan tó wà nínú ẹ̀.
Wọ́n lè sọ pé àmúwò tùràrí wa, ẹni yá fún wọn ní owó. Ṣẹ́ni nígbà tí ọ̀nà bá ti rí gbàlà, tó bá ti rí nǹkan tó ń fẹ́, kò ní ṣòro fún ẹnìyẹn náà láti ṣe ohun tó tọ́.
Tó bá lọ tí ò mú orí ńkọ́?
Ó wọ́pọ̀ bẹ́ẹ̀, ó pọ̀, ṣùgbọ́n by this time around, èyí tó máa mọ̀rẹ́ àmọ̀rẹ́.
Gbogbo wa náà kọ́ la máa mọ̀ rẹ̀ tán. Owó kọ́ ló matter, ìgbàlà ẹnìyẹn ló matter. Tó bá ti rí ìgbàlà, Ọlọ́run fún rẹ̀ mọ bó ṣe ń kó sínú ẹ̀dá láti ṣe rere.
Omi nìkan sì lẹ̀ ń lò àti òróró?
Òróró mo ti dárúkọ ẹ̀ sà. Omi, òróró àti tùràrí.
Àti tùràrí.
Tùràrí.
Ju mẹ́ta ń lọ.
Mẹ́ta ni bọ́n bàbá tiwa ṣe ń lò nìyẹn.
Ọ̀tá dẹ̀ ń lòdì sí.
Ọmọ bàbá dàda tí ó jẹ́ pàwọn ni wọ́n ṣàkóso ìjọ ìlọ́wọ́lọ́wọ́, wọ́n ṣàlàyé nǹkan kan fún mi.
Ibi báyìí. Pé
Wọ́n ní bọ́ọ̀rọ̀ bá kàdàgbà tán, tó bá rí bọ́ọ̀rọ̀ yẹn le, àwọn á wọlé, wọ́n jáde bí ọkùnrin.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe tó ogun wọ́n ṣe gbé kalẹ̀ ni. Ó ní orúkọ mímọ́ tó bàbá tiwa ń pè, tó ń pè ní Holy Name. Òun ni wọ́n ń sọ níbẹ̀ yẹn. Èyí ṣe tó ogun, èyí ṣe ti nǹkan kan jíjáde bí ọmọkùnrin yẹn. Ó ní orúkọ mímọ́ tí wọn bàbá wa máa ń pè. Ṣé rí orúkọ mímọ́ tó wọn bàbá wa ń pè yẹn, ìjọ yìí la fi fún. Ẹlòmíì ò mọ̀, àwa tá a mọ̀ ni. Nígbà tí wọ́n ní kàn kọrin lẹ́ẹ̀kan, orin kan ọ̀tọ̀ pé wọn bàbá wa ló kọ, tí kò sí kérúbù kan tó lè kọ, tí kò sí sẹlẹ̀ tó lè kọ, tí kò dẹ̀ sí nínú ìjọ kan tó wà lábẹ́ ọ̀run tó lè kọ, yàtọ̀ sí ìjọ wa nìkan, àfi ìjọ tó bá dẹ̀ jáde lábẹ́ ìjọ yìí. Orin yẹn, orin ìṣẹ́gun ni. Wọ́n pè ní gòbísà gòbísà wùwà wútàlì múra kádì àlòlà gògásàwù gògásà gògásàwù musadula mọ́dùlájà kúláàtì. Orin yẹn, ẹ̀mí ìfẹ́ kọ́tọ́ tó lákòókò wa. Orin yẹn ìdáwó lè mú ni.
Ó ní ní gbogbo ẹ̀.
Ó dẹ̀ ní túmọ̀.
Èdè wo náà yẹn kọ́ lọ?
Èdè ẹ̀mí.
Èdè ẹ̀mí ni ọba bàbá lónìí. Ìyẹn náà wọ́n sọ fún tó bá wọ́n á fún wọn ní ẹ̀mí láti fi ṣiṣẹ́ yẹn.
sọ pé tọ́wọ́n bá wọlé, tó bá jáde, ẹni pé wọ́n á wọlé, wọ́n á lọ bá Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run á fún wọn ní ohun ẹ̀mí Fún àpẹẹrẹ, orú bàbá tẹ́ rí yẹn tí wọ́n bá ń sọ̀rọ̀ yẹn, tí wọ́n jẹ́ bíṣọ̀bù wa ní Dàdàmbí, tó dẹ̀ jẹ́ ọmọ bàbá, níbi ọdún bíi, a máa lọ sí bí ọdún bíi 8 báyìí, ìkan nínú àwọn House of Assembly wa ní Nàìjíríà, wọ́n yún àga fún.
Ní state àbí federal?
Ní state. Ẹni yẹn ṣe state, ó tún ṣe federal, but ní state ló wá ń gbà yẹn. Wọ́n wá yún àga fún, wọ́n wá rù káàkiri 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 káàkiri. Wọ́n wá rù lọ sí ìlú kan ní after Ògèrè, wọ́n ń pè bẹ́ẹ̀ ní Àjùrà. Gbàtàn gbé dọ́dọ̀ ẹni yẹn náà wọ́n lè ṣe. Ó ní kán máa, ẹni yẹn wá sọ pé kán máa gbébọn ní dáadáa. Wọ́n wá gbé wá bíbá yìí, wọ́n wá gbé sínú pálọ̀ bàbá dáadáa. Tí ilẹ̀ bá ti mọ́, bishop tẹ̀rí yẹn á lọ láàárọ̀ very early, á lọ sódò, á lọ pọn mi kó tó sọ̀rọ̀ sí anybody.
Omi àìfọ̀hún.
Á lọ fi pa ìdí máa yẹn. Ṣẹlẹ̀ gbẹgbẹ ló wá pé 7 days, ẹni yẹn dìde, ìdí yẹn jìnnà.
Ìdí yẹn ti ń jẹrà tẹ́lẹ̀.
Ìdí tó ti ń rà tí o lè fi jókòó. Nígbà tí ẹnì yẹn wúri pé òun ti sàn, ìdí ti jiná, ó béèrè lọ́wọ́ pé kí ni kò ń fún wọn. Ní ọ̀rọ̀ 8 years ago ni mo sọ.
Ọdún 8 sẹ́yìn.
Wọ́n ní kó mú 5,000 wá. Àwọn ò mọ̀ pé House of Assembly lẹ́ni yẹn o. Ẹni yẹn wá ka 5,000, ó fún wọn. Nígbà tẹ́ni yẹn jáde síta, ọ̀kadà ló ń lò ní bíṣọ̀bù rẹ̀ lò. Ó wá béèrè lọ́wọ́ bíṣọ̀bù rẹ̀ pé mọ́tò yín dà? Mọ́tò kẹ̀? Ọ̀kadà tí mo fi ń káàkiri ìgbèríko lọ́wọ́ àwọn church wa, bóyá èyí tó wà ní Gbẹ́ndẹ́, Musa àmúní ìgbèríko káàkiri. Ó ní ẹ má worry, mo padà bọ̀ wá dúpẹ́. Ṣẹlẹ̀ bí ló pé 8 days after, the following week, ó ra ọ̀ndàlà, ó wá fi tàwọn lọ rẹ̀ láì jájẹ́ wọn ò bẹ̀bẹ̀ fún. Lẹ́yìn lọ́sẹ̀ wà mọ̀ pé House of Assembly ni. Torí ẹ̀ nílùú Dàdá ń bí.
Pé lọ́ọ̀mẹ́kà lẹ́ni yẹn.
Yes.
Aṣòfin.
Aṣòfin ni.
Nílé aṣòfin ìpínlẹ̀.
Nílùú aṣòfin ìpínlẹ̀. Nílùú Dàdá ń bí, omi, gẹ́gẹ́ bí bàbá wa alága ṣe sọ, la fi ń ṣe ìwòsàn. Omi, òróró, tùràrí, kò kọjá yẹn. Àwa kì í jó ogun, àwa kì í ṣe ìràpadà. Tó bá ti kọjá kọ́ lómi tàbí òróró fún ẹ, kò dẹ̀ sí ìṣòro náà tí wọ́n gbé dé ìlú Dàdá yìí o, tọ́lọ́run ò ní gbọ́.
Ọlọ́run dẹ̀ máa gbọ́.
Ẹ jọ̀ọ́, bá mi dárúkọ yín.
Èmi ni Bishop Gabriel Somoye láti Dada headquarter, the Church of the Lord of Israel, Aládùúrà.
Báwo ni ìjọ aládùúrà bíbá yìí ṣe jẹ́?
Nínú ìjọ aláṣọ funfun?
Ó jẹ́ ẹni àkọ́kọ́ nínú ìjọ aláṣọ funfun.
Ìjọ àkọ́kọ́.
Bẹ́ẹ̀ ni, àkọ́bí.
Ibi tí aṣọ funfun ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni, bí
Ohun tí mo rí gbọ́ ni wípé ìjọ aláṣọ funfun àkọ́kọ́ ní Nàìjíríà, wípé ìpínlẹ̀ Ògùn bí ló ti bẹ̀rẹ̀.
Lóòótọ́ ló jẹ́ ìpínlẹ̀ Ògùn, ibi tó ti bẹ̀rẹ̀ gangan ni.
Kí lorúkọ ibẹ̀?
Òbí ni wọ́n ń pè ní Dàda, abúlé Dàda.
Báwo ni abúlé Dàda ṣe jẹ́?
Abúlé Dàda, ó jẹ́ abúlé tó jẹ́ wípé àwọn bàbá tí wọ́n ti dá sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ibẹ̀ yìí náà ni bàbá Ṣómóyè, bàbá Absalom Ṣómóyè, tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ láti kékeré rẹ̀.
Ta ni Dàda?
Èèyàn náà ní Dàda. Ìgbọ̀n sáà tá fi jẹ́ pé Dàda yẹn ni pé gbogbo ọmọ tí wọ́n bí níbẹ̀ Dàda ni.
Gbogbo ọmọ tí wọ́n bí lábúlé yìí.
Dàda ni wọ́n. Títí kan èmi, Dàda ni. Àwọn ọmọ wa Dàda. Abúlé náà Dàda ni. Kò wá sí bí ògùn náà ṣe le tó, tí wọ́n bá gbé dé Dàda, ènìyàn á sàn.
Ẹ̀yin ṣe Dàda bàbá.
Sá.
Ẹ̀yin gérun yín.
Àyè máa gérun mi, téèyàn bá dẹ̀ ti dàgbà ó gbọ́dọ̀ gérun ẹ̀. Ìgbà ló nígbà ń lò. Ṣé kọ́mọ mi gbé dàda sórí, kí ìyàwó gbé dàda sórí, kémi náà gbé dàda sórí? Nígbà èèyàn bá ti dàgbà, a gbọ́dọ̀ gé. Oró ilé ni, oró ilé wa ni, ó di dandan ká gé tá bá ti dàgbà. Gbogbo àwọn ọmọ tí mo bí ń sìn, dàda náà ni mò ń gérun wọn ni. Ìbá dá irun yẹn sílẹ̀, a ò sọ pé kó dá sílẹ̀, ṣùgbọ́n tó máa gbé dàda yẹn wá láti ọ̀run wá, á ti mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ ẹni dàda ni. Tí ó bá tásìkò tí wọ́n bá gé, ayé ọmọ yẹn lẹ́nu. Tí ìyá rẹ̀ bá kó mu, tó bá ń fi àwọn nǹkan kó irun yẹn sókè, ọmọ yẹn máa máa gbóná gbogbo gbà ni. Ó dẹ̀ ní èèwọ̀.
Pé gbogbo ọmọ tí wọ́n bá ń bí nílùú yìí, nílùú tá a wà yìí, Dàda ni gbogbo wọn máa ń jẹ́, ló máa ń wáyé.
Nílùú yìí bẹ́ẹ̀ ni, dàda ni. Bẹ́ẹ̀ ni, Ìṣẹ̀ǹbáyé ni. Kò dẹ̀ sí bí àìsàn náà ṣe le tó tí wọ́n bá gbé dé abúlé yìí. Èsì bí àìsàn náà ṣe le tó, èsì pé wọ́n ń fọwọ́ rẹ̀ gbàyà ni, ó máa sàn. Ẹ̀dán wò, àjẹgún ẹ̀ bá ń lé ni. Tó bá fi wọ inú yàrá bàbá wa ń bẹ̀ yẹn tí wọ́n ń pè ní pálọ̀ yẹn, tó bá fi wọ ibẹ̀, kì í ṣe pé títí di sísìn ni tí wọ́n bá pọ̀n wọnú ilé ibẹ̀ yẹn, nígbà tó bá máa jáde ó máa rìn títí dàsìkò yìí.
Kí làwọn nǹkan tí wọ́n lò fi ṣèwòsàn? Ṣé ewé àtegbò náà ni?
Kì í ṣe ewé àtegbò, àdúrà náà yẹn fi ń ṣe ìwòsàn. Àdúrà ni wọ́n fi ń ṣe ìwòsàn. Ẹ̀mí ló ń darí aládùúrà. Tó bá tọ́kẹ̀ lómi fún, ẹ gbọ́dọ̀ lómi fún. Tó bá tọ́kẹ̀ lòróró fún, ẹ gbọ́dọ̀ lòróró fún. Tó bá dẹ̀ jẹ́ wípé kẹ́ yí ọwọ́ ilé padà fún, ẹ gbọ́dọ̀ yí ọwọ́ ilé padà fún, kẹ́ wọnú ilé, kẹ́ dẹ̀ jáde bí ọkùnrin, kẹ́ dẹ̀ tọ́jú rẹ̀, ó sì gbọ́dọ̀ sàn. Ìwòsàn yẹn òun ló ṣe pàtàkì, òun ló ṣe kókó. Ohun tí wọ́n bá dè, wọ́n gbọ́dọ̀ tú. Ó ní nǹkan tí wọ́n ń dè, ẹnìkan rè má dé nǹkan, ẹnìkan ló máa padà tú. Kò sí ohun tí wọ́n dè tí wọ́n gbé débi tí kò ní jẹ́ tútù.
Nígbà tí wọ́n wá ń sọ wípé ibí yìí ni ìjọ aláṣọ funfun ti bẹ̀rẹ̀, ọdún wo ni wọ́n dá ìjọ yìí sílẹ̀?
Wọ́n dálẹ̀ ní 1918.
1918.
Bẹ́ẹ̀ ni.
Ọdún wo ni wọ́n dá ìjọ Sẹ̀lẹ̀ sílẹ̀?
Mi mọ̀ ìgbà tí wọ́n dá, mi ìrántí ìjọ tí wọ́n dá ìjọ Sẹ̀lẹ̀ sílẹ̀.
Àti Kérúbù.
Àti Kérúbù, ṣùgbọ́n ṣá ibí yìí ní àkọ́kọ́.
Gẹ́gẹ́ bí n tẹ́ ẹ gbọ́.
Bẹ́ẹ̀ ni, tí mo mọ̀ nímọ̀, tí mo dẹ̀ rí. Ibi tí ìṣe mọ̀ pé ìgbèríko níbí yìí. Ibi tá a bí Jésù sí kò ibùjẹ ẹran ni, tó kìkì rẹ̀ fi kan káàkiri gbogbo àgbáyé. Tá a bá ń wò wípé bí ìjó oko, oko lóòtítọ́ ló jẹ́ oko, ṣe mọ̀kẹ́ tó kàn ilé ń bí yìí, ó ní bó ṣe jẹ́. Ṣùgbọ́n ṣàbí tọ́lọ́run bá ti fi ìpìlẹ̀ èèyàn jókòó sí, òun ló láti jókòó síbẹ̀ tó sì máa jọba lórí ibẹ̀. Kókó ni wípé gbogbo ohun tí wọ́n bá ti gbé débẹ̀ ní ìṣòro, ó gbọ́dọ̀ sàn, ó di dandan. Tí wọ́n bá bá ẹkún dé ibi, wọ́n á bá ẹ̀rín, wọ́n á bá lọ sílé wọn, ó di dandan. Títí dàsìkò yìí, mò ń fọwọ́ rẹ̀ gbáyà.
Láti 1918 ló ti wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, mo sì ń fọwọ́ rẹ̀ gbáyà di sí i.
Ọdún wo ni wọ́n kọ́ inú ṣọ́ọ̀ṣì táwa yìí?
Ṣọ́ọ̀ṣì, wọ́n ti kọ́ ṣọ́ọ̀ṣì ìta wa yìí nǹkan bí 1918, kó tó tó 1918 náà ni wọ́n jẹ́ mọ̀, kì í ṣe ijọ́ kan ṣoṣo náà ni wọ́n ń bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì láti kọ́. Wọ́n á bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀. Tí wọ́n bá ti ń bẹ̀rẹ̀ láti díẹ̀díẹ̀, bí ó ṣe máa máa dàgbà sókè, a ò lè bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì níjọ́ kan ṣo ká parí ẹ̀ láàrin ọdún kan. Téèyàn bá fẹ́ kí ibẹ̀ yẹn kó fẹ̀ dáadáa, Ẹ lè bẹ̀rẹ̀ níjọ́ kan kó parí ẹ̀ níjọ́ kan, wọ́n máa máa ṣe díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ títí wọ́n fi máa parí ẹ̀.
Ṣé nígbà tí ẹ̀ ń sọ yìí ní àbíláyé ìsìn náà lẹ ṣe ń sọ yìí?
Ẹ ayé àtijọ́ náà àti sìn díẹ̀díẹ̀ ló fi yàtọ̀ síra wọn.
Wọ́n ń kọ́ chọ́ọ̀chì láàrin ọ̀sẹ̀ 2 3.
Ẹ á jẹ́ wípé ẹni yẹn wá jẹ́jẹ́ fún wọn wípé church máa parí ẹ̀ láàrin 2, ó dẹ̀ ti wà ní ìpinnu rẹ̀ wípé church lẹ́sẹ̀kẹsẹ̀ máa parí ẹ̀ fún.
Arẹ́ni tó lówó lọ́wọ́ tó sì wọ́n mọ̀ wá kọ́ chọ́ọ̀chì pápápá, ìṣẹ́jú mélòó ojú ti la.
Ẹ ojú ti là, ó kàn jẹ́ ìṣẹ́jú mélòó ni ṣéyàn kí wọ́n ní akẹ́kọ̀ọ́jú tó lú ọ̀ràn ìgbà rẹ̀ kò tó sí lọ́bẹ̀. Ó wí àwọn àgbà ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ eléhùn lẹ́jọ́ ń gbàgbọ́n.
Ọjọ́ ọdún wo ni wọ́n kan chọ́ọ̀chì yìí tí a sọ pé ókè o, wọ́n ti parí chọ́ọ̀chì yìí o, ilé ìjọsìn láti fẹ́ máa jọ́sìn rẹ̀?
Ẹ ńgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí parí ẹ̀, ńgbà tó di on the 18, 1918, wọ́n parí ẹ̀, wọ́n sì bẹ̀rẹ̀ sí jọ́sìn bẹ́ẹ̀.
18.
1918.
Oṣù wo?
January.
January 18, 1918.
Ṣe bẹ́ẹ̀ náà rí páànù ẹ̀, kì í ṣe tìsín, tàtijọ́ ni. Ẹ wo tinú ilé lọ́hùn-ún, alumílíọ̀nù ni, kì í ṣe tìsín, tàtijọ́ ni. Ẹ wo bẹ́ǹṣì, kì í ṣe tìsín, tàtijọ́ ni. Ẹ wo yẹ jókòó lé lórí, kì í ṣe tìsín, tàtijọ́ ni. Ẹ wo ṣíà tó wà ń bẹ yẹn, tàtijọ́ ni. Gbogbo ẹ̀, gbogbo nǹkan tó wà ń bí, tàtijọ́ ni. Ìgbà tó dé làtún ṣẹ̀ṣẹ̀ mú nǹkan tuntun tàtún mú wọ̀bẹ̀. Gbogbo ohun tẹ́ rí ń bí, tàtijọ́ ni.
Ká gbà pé ọdún 4 lẹ́yìn tí ogun àgbáyé kìíní bẹ́ sílẹ̀ ni wọ́n dá ìjọ yìí sílẹ̀, torí ogun àgbáyé kìíní ó jà lọ́dún 1914. Ó dáa, bó bá rí bẹ́ẹ̀, kí lorúkọ ẹni tó dá ìjọ yìí sílẹ̀?
Orúkọ ẹ̀ ní Absalem Ṣómóyè.
Ọmọ ìlú wo làwọn?
Ọmọ bíi ni, ó ṣẹ̀ láti abúlé Láyéwú wá síbí ni. Abúlé Láyéwú yẹn jẹ́ abúlé bàbá rẹ̀. Wọ́n dẹ̀ sọ fún pé kó má tẹ̀dó síbẹ̀, ló ti ń bọ̀ wá sí abúlé ìyá rẹ̀ ń bí tó fi wá dúró sí Dàdá. Dàdá fàyè gbà, ó dẹ̀ jókòó. Láyé àtijọ́, ẹni máa lago ńgbà yẹn á múra o, lè ṣàyè ìsìn yìí o. Àwọn ni wọ́n mú alágbára ńgbà yẹn tó ń tẹrí wọn ba, torí alágbára pọ̀. Ìsìn ló ti di wípé eléyìí eléyìí. Láyé ìgbà yẹn, béèyàn bá jáde lọ kéde gan, àwọn gbàgbàgbàgbà wọn á mọ̀ ìpẹ́ ní tó bá máa jáde á jó ògbólógbòó ẹni tọ́lọ́run ti pè tó sì ti yàn òun ni. Ìdẹ̀ṣayé ìsìn wọ́n ṣe débi nìyẹn. Nígbà tí wọ́n dẹ̀ débi, wọ́n fàyè gbà wọ́n. Nígbà tí wọ́n fàyè gbà wọ́n, iṣẹ́ ìránṣẹ́ ń tẹ̀síwájú, ó ń tẹ̀síwájú, ó ń tẹ̀síwájú. Kì í ṣiṣẹ́ ìránṣẹ́ ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀. Wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ kápẹ́ńtà, nítorí iṣẹ́ kápẹ́ńtà ni wọ́n kọ́. Láti ibi iṣẹ́ kápẹ́ńtà yẹn lọ́lọ́run ti ń kàn sí wípé iṣẹ́ yẹn kì í ṣiṣẹ́ rẹ̀. Ìgbódẹ̀ ṣe dépele kan ní pé tó bá ṣiṣẹ́, kò ní rówó iṣẹ́ yẹn gbà. Tó bá dẹ̀ ṣiṣẹ́, wàhálà ni. Ó sàdẹ̀ ń gbọ́ wípé padà sílé. Bó ṣe jókòó nìyẹn, bó ṣe bẹ̀rẹ̀ sí lágbo gbàlà nìyẹn. Ọlọ́run ń kàn sí ní gbogbo ìgbà. Ìwé orin tó ṣe fúnra ẹ̀ ló ṣe jáde, ló kọ gbogbo ẹ̀ jáde. Àwọn ń pè kínní kan holy name, elo ìràkúlájà yá àdíjà ajagomọtàbí holy name ni. Tí ènìyàn bá gbọ́ holy name àwọn bàbá yẹn, ẹnì yẹn orí asán. Holy name tí a ń sọ yìí, láti ọ̀run wá ni. Wọ́n á kọ holy name yẹn, wọ́n á tó kọ ìsàlẹ̀, wọ́n á kọ síbẹ̀.
Ìyẹn ìtumọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá yẹn á kọ síbẹ̀. Bó ṣe ń gbọ́, lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa kọ. Tó bá sì ti ń kọ, á kọ sílẹ̀. Ó dẹ̀ tú gbogbo rẹ̀ jọ, wọ́n gbé sínú ìwé, máa fi wé orin yẹn, máa fi wọ̀nyí.
Ṣé ẹ lè kọ díẹ̀ nínú orin yẹn?
Ah, wọ́n lè kọ́.
Ẹ kọ́ wò.
Áńgẹ́lì Olùṣègùn, yára sọ̀kalẹ̀ wá lónìí ní ṣẹ́gun rẹ̀, má ṣe dúró pẹ́ mọ́ láti hìndí sọ̀bẹ́, láti sọ̀bẹ́ dé hìn. Ogun Òṣogbo náà, ogun àjẹgbóná, Olúwa jọ̀ọ́ dìde wánú agbára rẹ̀, fi ayọ̀ fún àwa.
Tí ò ń ṣàfẹ́rí rẹ̀, ẹ̀dá ń gan òkọ rẹ̀, kókó ń jẹ àgbo rẹ̀, ìwà tìjú púpọ̀ fi hàn pé ìfẹ́ tútù. Tó bá tún jẹ́ mi kà tún fún
Ẹ̀yin yẹn tiẹ̀ ti dà. 1914 ni bàbá yẹn dá ìjọ yìí sílẹ̀.
19 bẹ́ẹ̀ ni.
1918 Ni bàbá yẹn dá ìjọ yìí sílẹ̀. Ṣé kì í ṣàwọn gan ni wọ́n ń pè ní Dàda yẹn?
Àwọn kọ́ ni, abúlé ìgangan ni Dàda wọ́n ti wà Bẹ́ẹ̀ ni.
Abúlé Dàda ti wà ṣáájú káwọn tó dé. Lẹ́yìn yẹn wọ́n kọ́ chọ́ọ̀chì tá wà nínú ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn yẹn wọ́n bẹ̀rẹ̀ sí kọ́ éèmù àtàwọn ìwé oríṣiríṣi.
Láti bẹ̀ ni gbogbo àwọn tó bá ti níṣòro, bóyá ara rẹ̀ ò yá, bóyá ẹ̀mí kan bá le, tàbí wọ́n fẹ́ bímọ, tàbí gbogbo nǹkan ládùúgbò yìí, ibẹ̀ ló ti kọ́kọ́ ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀, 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 díẹ̀díẹ̀ ní nǹkan ń fẹ̀ tí tó fi dé ibi tí ìlú mọ̀ wọ́n tán di ìlú mọ̀ká.
Nígbà yẹn tí wọ́n ń kọ́ àwọn nǹkan wọ̀nyí, ṣé bàbá yẹn lọ sílé ìwé rárá ni?
Ó lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ó kàwé tiẹ̀ níwọ̀nba lásìkò gbà yẹn kó tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, torí kò téèyàn kì bá kàwé náà kò lè kọ́ nǹkan kan sílẹ̀. Tó bá tẹ̀ jẹ́dẹ̀ Yorùbá ló mọ̀, ó gbọ́dọ̀ mọ̀ pé yes, mo gbọ́dọ̀ kọ Yorùbá. Ẹni tí ò bá kàwé kò lè kọ̀wé, kò dẹ̀ lè ka Báíbù, kò lè kọ orúkọ ara ẹ̀. Ẹni tó bá mọ̀wé ló ń kọ orúkọ ara rẹ̀, tó dẹ̀ ń kọ holy name, tó dẹ̀ ń kọ gbogbo yẹn táwọn èèyàn máa rí kà, ó mọ̀wé nìyẹn.
Báwo lẹ̀yin ṣe jẹ́ sí bàbá yẹn?
Èmi jẹ́ ọmọ rẹ̀ gangan.
Ọmọ wọn gangan?
Ọmọ rẹ̀ gangan ni mo jẹ́.
Ọdún wo ni bàbá jáde láyé?
1975.
Bàbá wo 1975?
48 years.
48 years.
Yes.
Sásìkò yìí. Kó tó di pé wọ́n kú yẹn, kí làwọn nǹkan àmì, àwọn nǹkan àrà tí bàbá ti ń ṣe?
Tá a bá ń sọ nǹkan àrà tí bàbá ń ṣe, wọ́n ti mọ̀ pé tí wọ́n bá gbé ènìyàn dọ́dọ̀ bàbá yà á sàn. Tí wọ́n bá tẹ̀ ti ń gbé ẹnìyẹn bọ̀, bàbá tí mo kàn ń gbé ènìyàn bọ̀, tí wọ́n bá gbé mútọ̀ sí ẹ̀yìn lọ, gbogbo nǹkan tí wọ́n bá sọ nínú mútọ̀ yẹn, bàbá máa sọ fún wọn wípé ó sọ báyìí. Pàápàá tí wọ́n bá gbé ẹ̀bùn ńlá wá fún wọn, ká mọ̀ pé ẹ̀bùn yẹn tó bíi 12 tàbí 15, tí wọ́n bá yọ kúrò nú rẹ̀ lọ́nà kí wọ́n tó dé, gbogbo ẹ̀bùn tí wọ́n ti kọ yẹn, bàbá yẹn máa kọ sínú ìwé, ìwé yẹn ló máa nà sí wọn. Wọ́n ti mọ̀ pé bàbá yìí àkàndé ènìyàn ni, alágbára ni, á pè á sì yan, ó ṣiṣẹ́ yẹn débi yẹ kó ṣe dé.
Ọmọ ọdún mélòó ni bàbá kó tó di pé wọ́n jáde láyé?
Nǹkan bíi 120 years.
Látìgbà tí wọ́n ti wá lọ, àwọn iṣẹ́ àràmọ̀ǹdà tọ́lọ́run gbọ́wọ́ wọn ṣe, báwo ni tẹ̀síwájú ẹ̀?
Ah, ẹ rí i pé ẹ bá mi bẹ́ẹ̀ ṣe bá nìyàn, ẹ rí i pé ẹ bá mi bẹ́ẹ̀ ṣe bọ́kùnrin bọ́mọkùnrin ṣe wá. Mo kọ́kọ́ jáde pé iṣẹ́ wo náà fẹ́ gbé wa náà, mi ìrò bí iṣẹ́ kan dẹ̀ wà tán lè gbé wa sí dáadáa tí kò ní sàn, torí mo ti la ìpele yẹn kọjá. Kì í ṣe ti gbéraga, kì í ṣe gbéraga, kì í ṣe gbéraga. Bí mo ṣe ń sọ̀rọ̀ lábúlé yìí, mo jogun bá ń lé ni. Mi ò rò bí iṣẹ́ yẹn ṣì wà, ẹ̀ ṣì wà dánwò kẹ́sì rí i pé bẹ́ẹ̀ ni ẹ̀ ṣe bóyá mo ń fi ọwọ́ ni mo fi ń gbàyà, ẹran ni kìdẹ̀ ṣe gungun. Mi ò rò bí iṣẹ́ yẹn wà nípele ibi tí mo wà yìí. Bí ó dẹ̀ ṣe dé ìpele yìí, a ti jogún rẹ̀ bá nílé bàbá wa ni.
Wọ́n sọ fún yín tẹ́lẹ̀ pa ń bọ̀?
Wọ́n sọ fún mi, wọ́n pè mí, wọ́n pè mí, wọ́n a ti ríra ní ìṣòro tó jọ́ mẹ́ta. Wọ́n sọ fún mi pé ń bọ̀. A rí i pé mọ́tò wọlé, mo ní àwọn tó fẹ́ wá ṣiṣẹ́, torí bí wọ́n ṣe ń wá ṣiṣẹ́ tòru tọ̀sán nìyẹn. Àwọn ilé ìgbésẹ̀ gidi wa ni, àwọn ilé ìwà ṣiṣẹ́. Nígbà tí máa rí ni mo dẹ̀ rí alàgbà wa, alàgbà wa, alàgbà wa, ṣé ò sí? Wọ́n ní kò sí. Wọ́n náà ọ̀dà ẹni ìṣòro, ẹ jẹ́ ká lọ. Wọ́n sọ fún mi fáwọn ń bọ̀. Bẹ́ẹ̀ ṣe wá yẹn náà, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ máa ń wá fún ìwòsàn. Bóyá ẹsẹ̀ ló ń dùn ó, bóyá apá kan ni ó, bóyá ẹsẹ̀ kan ni ó, bóyá ọyàn rẹ̀ ń dùn ó, tàbí bóyá àmì kan ló wà lára rẹ̀ o, Tí wọ́n wá rí i pé lóòótọ́ lóòótọ́ táwọn bá gbé débi á sàn, yóò sì sàn. Kò ṣe rí nìyẹn.
Ṣé ẹ ti ṣalábàápàdé àwọn tí wọ́n ní ìṣòro ọkọ ọ̀run?
Ọkọ ọ̀run, ọkọ ọ̀run, ṣé èèyàn gómìnà bá ti jẹ́ pé ó ní ọkọ ọ̀run, ṣé èèyàn máa yanjú ẹ̀ sọ́tọ̀ọ̀tọ̀ fún un? Ọkọ ọ̀run ń dàyàn láàmú.
Ọ̀pọ̀ àwọn ìjọ aláṣọ funfun àtàláṣọ ara ni àwọn èèyàn ti lọ láti yanjú ìṣòro ọkọ ọ̀run, ṣùgbọ́n wọn ò rí yanjú.
Wọn ò lè rí yanjú wọn, wọn ò ní ìmọ̀ rẹ̀.
Wọ́n máa ń lè kì í lọ.
Á lọ, wọn ò ní ìmọ̀ rẹ̀. Àìnímọ̀ ló jẹ́ káwọn èèyàn mi máa kó ṣègbè. Wọn ò nímọ̀ ẹ̀. Tán bá nímọ̀ ẹ̀, tán bá gbé dẹ́ni tó ní ọkọ tó mọ̀ nípa ẹ̀, bàbá ẹ̀yìn ó dàbí ẹ̀yìn rọ̀rọ̀ ọ̀gẹ̀dẹ̀ ni tó ti rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ la máa jà, á máa pín wọn sí méjì ni, kò gbọ́dọ̀ jà mọ́.
Ẹ máa ń ṣe ètò yẹn fáwọn èèyàn?
Tó bá ti wá, a gbọ́dọ̀ ṣe fún ni. Kò dẹ̀ ní rí ọkọ ọ̀run yẹn mọ́. Ọkọ ọ̀run yẹn kò ní dà láàmú mọ́ láé àti láéláé, kò ní gbúròó ẹ̀ mọ́ ni.
Ṣùgbọ́n irú ẹni bẹ́ẹ̀ tó bá ń bọ̀, owó tó máa mú wá gbọ́dọ̀ pọ̀ díẹ̀ o.
Kì í ṣe ẹ̀dán wò títí dàsìkò tí mo sì jókòó yìí tí mo mọ̀ pé ń bọ̀ yìí, tẹ́nìyàn bá wá láti ọ̀nà jíjìn tí mi tiẹ̀ mọ̀ rí, máa dá lóhùn tán kí n tó sọ pé iye báyìí lówó mi. Máa dá ohun tí mo fi bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn, máa dá ẹnìyẹn lóhùn, máa dùnnú.
Yóò rí ìyanu yẹn ná.
Máa dùn nínú, máa dùn nínú, máa jẹ́ kí inú rẹ̀ dùn wípé ibi tó wà yìí o, ọmọ bàbá mi ti wọlé wá, ọmọ ìyá mi ti wọlé wá. Ọ̀ya, jẹ́ kí n dá ẹ lóhùn, máa mú wọlé, má dẹ̀ sọ fún pé kó máa ronú, má gbọ́kàn jẹ́, ogun yẹn ti jẹ́. Tó bá dẹ̀ ti wá tí mo fún ní nǹkan tó máa lò, tó bá ti lọ, máa sọ fún pé iye báyìí lówó mi, iye tó bá dẹ̀ rí á sì fún mi. Ṣé o máa padà wà dúpẹ́, á sàn ju iye tí mo fẹ́ kó sàn lọ, torí mi ní gbẹran lọ́wọ́ rẹ̀.
Ṣùgbọ́n àwọn kan máa ń sọ pé kò yẹ kí wòlíì ó máa gbowó, pé ọ̀fẹ́ la fi fún ni.
Ẹ ọ̀fẹ́ la fi fún ni, wòlíì àgbowó, nítorí wípé wọn ò ní wá dúpẹ́. Ẹni mélòó Jésù wòsàn, ẹni mélòó wá dúpẹ́? Ẹni mélòó ni Jésù wòsàn, ẹni mélòó wá dúpẹ́? Nígbà tán gbèyàn wá ní ìsìn tó jẹ́ pé apá kan àtẹsẹ̀ kan ni tí wọ́n gbé wá kí n wá tọ́jú rẹ̀. Míì ní ọjọ́ tí bá tó bá débí, ọjọ́ ẹ̀ náà ni máa fún ní ohun tó máa lò, ọjọ́ ẹ̀ náà ló máa lọ, kó dẹ̀ wá lọ tán, kó wá sàn tán, àti wá dúpẹ́ kò ní yá. Ọ̀pọ̀lọpọ̀ kò mọ bọ́n ṣe ń dúpẹ́. Abara mòrè jẹ lọ́pọ̀lọpọ̀, wọ́n á jẹ tán, wọn dẹ̀ ní rántí pé ibi tí wọ́n ti jẹun yẹn, nígbà tára bá ti tù wọ́n, ó di dandan kó owó sàn. Tó bá dẹ̀ ti sàn, ó máa fi dùnnú wá láti wá san owó yẹn. Ibẹ̀ náà rí pé gbèríko níbí yìí, tẹ́ bá pẹ́ jẹ́rìí mọ́tò mi tó máa dé, tó máa gbẹ́rù bẹ̀m̀bẹ̀ dé. Àìsàn tí ó jẹ́ wípé èèyàn kò fojú rí, mélòó lẹ fẹ́ kànú àìsàn? Ó dẹ̀ di dandan kó sàn, ó di dandan ká gba owó, ṣùgbọ́n ṣáà ò gbọ́dọ̀ fi ara ní ẹni yẹn tí mo mọ̀ ní Èmi ni Bishop Gabriel Somoye ní Dada headquarter, the Church of the Lord of Israel, Aládùúrà.
Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí. Ìlú Dàda, ìlú tó jẹ́ pé gbogbo ọmọ wọn dàda ni wọ́n fi ń bí. Wọ́n ní ṣùgbọ́n o, níjọ́ tọ́mọ bá sọ pé ẹ gé irun yìí kúrò lórí mi, bí wọ́n bá gé kò sí ṣòro. Wọ́n ní láì sọ bẹ́ẹ̀, ewu ń bẹ lóko alóńgẹ́ fúnrú ọmọ bẹ́ẹ̀ àtàwọn òbí ẹ̀. Wọ́n ní wọ́n lómi kan bí tó jẹ́ pé lùgbúlùgbú ẹja ń bẹ ń bẹ. Ẹja náà wọ́n ní wọn kì í pa o, torí bẹ́ẹ̀ bá pa á, bẹ́ẹ̀ bá sè é, wọ́n ní kò ní jiná. Wọ́n ní odò ọ̀hún, odò ìyanu ni, ó máa ń ṣiṣẹ́ ìyanu. Wọ́n ní kò sí irú àìsàn tí kò lè wò. Ẹ̀yin náà rí i gbọ́. Ìbá wù mí ká débi tó dùn ọ̀hún wà, ṣùgbọ́n òjò ń rọ̀ lọ́wọ́. Ṣé ẹ sì mọ̀ pé bójò bá ń rọ̀, a ò mọ inú igbó ọ̀nà omi táwa ò dé rí, a ò mọ bíbẹ̀ ó ti rí. Ṣùgbọ́n tó bá ṣeé ṣe, a ó fi hàn yín. Ọlákúnlé Fásùgbà ló kọ mi fún ìkànnì Yorùbá Gidi TV.
Ẹ bọ́ síwájú.
Ṣebí kò ṣáà jìnnà ṣá.
Àwọn afẹ́ lókun.
Àgbẹ̀ lèmi gan. Lọ́wọ́ tó mo fẹ́ fún nílẹ̀ bí ẹ̀ nígbà. Àbí lórí Yorùbá. Àní mo fẹ́ ra lẹ̀ jọ, yóò sọ fún fẹ́ ra lẹ̀. Ẹ̀yin lẹ ní kò sílẹ̀.
Ó ti rà fún mi. Ẹnu pé àwọn bàbá yẹn ọkọ̀ tà níta, wọ́n tà níta.
Tó bá di February ní ìṣẹ́ ibẹ̀ la máa wà.
Wọ́n máa pè wọ́n wá fún mi. Ẹ máa bọ̀, ó ń gbẹ̀rù báyìí.
Àgbà ló ṣe gbẹ́gbẹ́.
Ó dé yẹn rè.
Omi agbára yẹn rèé.
Bẹ́ẹ̀ni.
Ẹ ló ń ṣiṣẹ́ àmì.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó wá pé ọmọ ọlọ́dẹ rẹ̀ ṣe síbẹ̀. Iná ọdẹ ni.
Ó ṣe iná ọdẹ ni. Kí ni èwo ni kí ni orúkọ ilé?
Ẹni tó wẹ̀ ló gbọ́ fìlà sílẹ̀ fìlà ní.
Ìlà àwọn obìnrin ni.
Ìjọba tó ń wẹ̀ fún wọn nìyẹn.
Ibi tá a ti máa ń wẹ̀ nìyẹn.
Torí àná wọ́n gbọ́dọ̀ wẹ̀ sínú ẹ̀.
Wọ́n wẹ̀ sínú ẹ̀.
Wọ́n máa bù.
Ẹ máa bu omi, ẹ máa gbé lọ síbẹ̀, ẹ máa lọ wẹ̀ ni.
Wọ́n ṣàti bọ́ sábẹ́ kìíní nínú kẹfẹ́ wẹ̀ ń gba ogún. Ẹ má wẹ̀ níṣẹ́. Tí wọ́n ní pé má bọ̀ síbẹ̀ ìwọ náà ṣé nǹkan tó lè sálẹ̀ ló má bọ́ sínú ẹ̀ tó fẹ́ wẹ̀.
Lágbára o. Àwa rẹ̀ jáǹbẹ̀ báyìí.
Ẹ lè rí àbí tó bá wọ́n lè rìn wá sí bàbá yìí.
Alákàn. Alákàn.
Ṣalákàn lé.
Alákọ̀ọ́kọ́ lélẹ́yìí.
Alákànní.
Alákọ̀ọ́kọ́ lélẹ́yìí. Alákọ̀ọ́kọ́.
Alákàn kọ́ yìí o.
Kòkòrò omi ni.
Kì í ṣe alákàn o.
Alákọ̀ọ́kọ́. Alákọ̀ọ́ lè máa rìn báyìí.
Alákàn kọ́ lélẹ́yìí o. Edé mo ti ọ̀kọ́ pè.
Èdè kẹ̀ ẹ́ ṣe ń bẹ̀ ọ́. Irú alákàn tó wà
Bó ṣe wà wà
Kò jọ ayán, kò jọ akéèké, kò jọ kò.
Kòkòrò omi ni. Kòkòrò omi ni. Ibi tí orísun omi yẹn wọ́n ti wá wà níbẹ̀ yẹn.
Wọ́n bẹ̀.
Ibẹ̀ yẹn ló ti ń sun.
Ìbẹ̀rẹ̀ sísun jáde bá.
Ó máa jìn láàrin yẹn o.
Èmi ò débẹ̀, èmi ì dé àárín yẹn rí.
Kò sẹ́ni tó débẹ̀ rí o. Kò sẹ́ni tó wọ́n bí tó débi ó lọlẹ̀ jù yẹn Ló fi lè ni kò dé gbẹ́ rí.
lọ. Lọlẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Kò dẹ̀ gbẹ́ rí.
Tó kí gbogbo ẹ̀rùn mú fún 20 ọdún kò kúrò tó wà yẹn.
Tó bá dọ̀tí wọ́n á kú, wọ́n á fi kíní dọ́gbọ́n fà jáde.
Ìgbà o. Abúlé dada.
Ṣebí bí lábẹ́ ọ̀run nǹkan pọ̀ lábẹ́ ọ̀run.
Ọjọ́ tí mo mú máa yẹn máa tí mo sọ yẹn, ó yarí ni o, ó náà ò lè wẹ̀ bẹ́ẹ̀.
Nàìjíríà business.
It can't possible to park here.
Oníyìnbó ẹni pé.
Nígbà tó wá wẹ̀ tán, ó yà ẹ̀, ó yà ẹ̀.
Ogun Nàìjíríà.
Ah, ó ní I'm all right now. Ó ní Nigeria problem we solve with Yorùbá medicine.
Ọ sọ̀rọ̀ láti bí.
Ẹ lè wọ́n bàtà wọ́n bọ̀.
Èmi àti ẹ̀kọ́ èmi ìwọ́jú.
Èyí tẹ́lẹ̀ wọ́n ẹ máa wọ̀.
Sábà wọn kò lè
Ṣé mo lè sọ̀rọ̀? Ok, ibi ni ibi tí bàbá wa Absalom Ṣómóyè ń gbé nígbà ayé wọn. Yàrá wọn lélẹ́yìí. This is parlour. Bàbá wa Absalom Ṣómóyè tí a sọ fún wa lẹ́ẹ̀kan pé olùdásílẹ̀ ìjọ The Church of God of Israel Aládùúrà tó jẹ́ ìjọ àkọ́kọ́ ní ìjọ aláṣọ funfun. Àwòrán wọn rèé tí a bí wọn ní ọdún 1855, tí wọ́n dẹ̀ jáde láyé ní 1975, tí wọ́n lò 120 years. Ojú wọn ò ṣe bàìbàì, tí wọ́n dẹ̀ sọ̀rọ̀ kétékété títí ọlọ́jọ́ fi dé. Bákan náà ni a jẹ́ kó di mímọ̀ pé ibi báyìí ni Adélé bàbá wa Ọ̀wọ́ Adé ẹ bàbá wa Ọ̀ṣìtẹ̀lú Josiah Olúlọ́wọ̀ Ọ̀ṣìtẹ̀lú ti kọ́ṣẹ́ gẹ́gẹ́ bí ọmọ ẹ̀yìn. Ibí ló ti gba ìlànà ìjọ The Church of the Lord Aládùúrà tí gbogbo àmọ̀ ní orí òkè mímọ́ ti Tàbúrà. Bàbá wa yìí jẹ́ ọmọ tó kọ́ṣẹ́ lábẹ́ bàbá wa Ṣómóyè láàrin ọdún 1924 to 1929 kí wọ́n tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ tí wọ́n ní 1930. Lẹ́yìn tí bàbá wa yìí kú tán, bàbá wa Josiah Ọ̀ṣìtẹ̀lú wọ́n jẹ́ Ọlọ́run nípè ní ọdún 1966. Ṣùgbọ́n nígbà tó di ọdún 1967, May 7 ni a fi primate tuntun jẹ níjọ The Church of the Lord Aládùúrà ní Ògèrè látọwọ́ bàbá wa Absalom Ṣómóyè. Bàbá wa Absalom Ṣómóyè yìí ni wọ́n da òróró lé bàbá wa Adélékè Ọ̀wọ́ Adéjọbí lórí gẹ́gẹ́ bí the second primate of the Church of the Lord Aládùúrà worldwide. Àwòrán ibi tí bàbá ti ń da òróró lé lórí rè. Ẹ rí i pé fọ́tò yìí ti pẹ́, kì í ṣe fọ́tò ọdún yìí. Fọ́tò tẹ́ ń wò yìí, àwòrán fọ́tò tẹ́ ń wò yìí jẹ́ àwòrán ọdún 1967 nígbà tí bàbá wa Adélékè Adéjọbí ń di primate. Bàbá Ṣómóyè rèé, bàbá Adéjọbí ló wà lórí ìkùnà yìí. Ìgò òróró tó ń lò láyé ọjọ́ òun nìyí. Àwòrán kejì rèé níbi tí wọ́n ti ń gbé fìlà adé gẹ́gẹ́ bí primate lé wọn lórí. Bàbá Ṣómóyè rèé, bàbá Adélékè Adéjọbí rèé. Torí pé ọ̀pọ̀lọpọ̀ ò gbàgbọ́ wípé Church of the Lord Aládùúrà Ògèrè pé wọ́n ní ọ̀gá tàbí wọ́n ní orísun tó ti jáde. This is source for the Church of the Lord Aládùúrà, ibi tí wọ́n ti jáde rèé. Oríṣiríṣi ìtàn lẹ lè rí lórí afẹ́fẹ́ o, ṣùgbọ́n kì í ṣe òótọ́. This is real story, this is real message tó fìdí múlẹ̀ pé bàbá wa Absalom Ṣómóyè lẹ́ ń wò yìí tí wọ́n ń dé adé lé bàbá wa Adélékè Adéjọbí lórí. Àwòrán fọ́tò tẹ́ ń wò yìí, wọ́n ya picture yìí ní 1967 ní May, ní ọdún tí bàbá wa Adélékè Adéjọbí di second primate for the Church of the Lord Aládùúrà. Ọjọ́ yẹn ni mo sọ fún yín pé nígbà tí bàbá Ṣómóyè sọ pé kí oore ọ̀fẹ́ ti bàbá, bí wọ́n ṣe ṣọwọ́ báyìí, gbogbo àwọn tó wà lábẹ́ wọn lọ́jọ́ yẹn ni wọ́n gba ẹ̀mí mímọ́. Ọjọ́ yẹn ni màmá wa Captain Abiodun rí bàbá Ṣómóyè for the first time, torí pé wọn náà wà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ yẹn ní ọdún yẹn. Mo sì gbàgbọ́ pé kí ìjọ The Church of God of Israel kó máa gbèrú sí i. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Right Reverend Dr. Jimmy Idowu, tí mo jẹ́ Admin General fún the Church of God of Israel Aládùúrà worldwide. Pẹ̀lú mi láti rí bàbá wa tí wọ́n wà ní ìlú dáadáa, tí wọ́n jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn bàbá, tí wọ́n dẹ̀ jẹ́ bíṣọ̀bù wa ní ìlú dáadáa. Bí mo ṣe sọ fún yín, kò sí àìsàn kan tí wọ́n gbé dé ìlú dáadáa yìí nípasẹ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run. Mo sọ fún yín lẹ́ẹ̀kan, omi, òróró, tùràrí ni àwọn bàbá wa falẹ̀ wá lọ́wọ́. Àwa kì í jẹ́wé, a kì í jẹ́gbò. Nípa ìfẹ́ olùgbàlà kì yóò sì nǹkan sàwòlà káàdì. Orúkọ wọn ni Bishop Gabriel Ṣómóyè, tí wọ́n jẹ́ baálẹ̀ dàda, tí wọ́n dẹ̀ tún jẹ́ bishop ìlú dàda. Bákan náà ni pẹ̀lú mi ni bàbá wa Reverend Apostle Adúràpé Gabriel, the chairman for Ẹ̀gbá Diocese. Gbogbo ìjọ tá a ní ní Ẹ̀gbá Diocese, abẹ́ ìṣàkóso wọn ló wà. Títí a tún máa fi pàdé, à ń dúpẹ́ lórí lọ́wọ́ iléeṣẹ́ Yorùbá Gidi TV. Mo gbàdúrà pé ògo yín àti ìràwọ̀ yín yóò tàn kálẹ̀ orílẹ̀-èdè yìí. Ní ilẹ̀ Yorùbá, ẹ ó jẹ́ ọ̀kan pàtàkì táwọn máa gbọ́. À ń kí bàbá wa tí wọ́n jẹ́ olùdarí tẹlifíṣọ̀n TV yìí, bàbá wa Ṣùgbà Fáṣùgbà, wípé àtàwọn àti gbogbo àwọn tọ́jọ́ kẹwàá rè wá sí ìlú dáadáa, kí àlàáfíà Ọlọ́run kó wà nílé yín, kí àlàáfíà Ọlọ́run kó wà nílé iṣẹ́ yín. Ilé iṣẹ́ yín kò ní jóná. Yorùbá Gidi TV yóò máa tẹ̀síwájú, wọ́n gbọ́rọ̀ ẹ̀ káàkiri orílẹ̀-èdè yìí. Títí a máa fi pàdé, mo ní àlàáfíà. Sàwùlà káàdì.
Bẹ́ẹ̀ bá rí bàbá ẹ gbọ́dọ̀ rọ̀ mọ́. Iṣẹ́ tí bàbá bá ṣe kù, iṣẹ́ tí bàbá bá ṣe kù, ọmọ ló gbọ́dọ̀ ṣe.
Èyí ni wọ́n ń pè ní àmù. Inú àmù yìí ni a máa bu omi sí látijọ́ tá a máa mu. Ṣe ni máa tutù. Bó bá wá rí ìgbín he tó sì fẹ́ kí ìgbín òun wọn lọ, ìwọ kàn sọ sí ẹ̀yìn àmù. Ní Yorùbá fi máa ń pé ẹ̀yìn àmù kì í ṣe ilé ìgbín. Condition ló gbé débẹ̀ o. Àmù tí wọ́n fi ń gbé mi. Ẹni tí ò bá mọ yangí, òní ni wọ́n á mọ yangí o. Yangí rèé o. Yangí rèé o. Yangí rèé o. Yangí. Yangí ni o. Ní Yorùbá fi máa ń pé oníyangí má bà tèmi jẹ́, epo ni mo rù. Yangí rèé. Ó máa ń le bí òkúta ni. Ó ṣe wà yìí, ó le koko. Yangí. Yangí lẹ̀ ń wò yẹn o. Tó kún mọ́ gbogbo èyí tó dì mọ́ foundation lé lọ yìí. Yangí nìyẹn. Lábúlé Dàda. Ẹ̀yìn àmù kì í ṣe lè gbé. Kí wà ní ele ele?
Nínú àwọn tí wọ́n sọ fún yín pé àwọn kan tó wà nílùú yìí tó tún lè wà nílùú pé wà yóò ti lé ní one.
Àwọn páànù 1969, 18 rè.
Páànù gbà yẹn Ẹ pé nínú ilé yẹn, ẹni kò sí òpó tó gbé dání. Igi ìgbà yẹn, àwọn igi tó gbó ni. Níwà yẹn tó ní kápítà ni.
Ó yá, já lọ.
So ó mọ bí máa kàn kan tó máa fi dúró.
Àwọn nǹkan àtijọ́ yẹn rèé o. Kí leléyìí ná?
Sàárè náà ni.
Sàárè ni. Ok, sàárè leléyìí.
Sàárè ni.
Àwa náà sin síbí yìí báyìí.
Inú àwọn ìyá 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 ìyá. Eléyìí nísìnyí ó ti lé ní 170 tó tún wà bẹ́ẹ̀.
Over 170 years
Ó ti lé 170 tó wà bẹ́ẹ̀. Eléyìí náà 170, ẹ̀gbọ́n àtàbúrò ni 170. Ara síbi kí mò ń bọ̀. Wọ́n bẹ̀. Ìkan wà bẹ́ẹ̀ tó yẹ pé wọ́n ní ó ti wọ 200, wọ́n ṣẹ̀ tún Eléyìí wọ́n ṣẹ̀ tún ṣe ni.
200 years ago. Sàárè
Wọ́n ṣẹ̀ tún ṣe ni. Tó fi rí báyìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ó ti lé ní 200 tó ti wà ní.
MDT Clearing Freight and Logistics. Iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ ato alẹ́.
Tó iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Masali kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa kàpá gbọ́ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó o ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà.
Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún wọn pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.